Bàbá, bàbá, bàbá àgbà rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi ọmọ rẹ mọ rírì rẹ láyé mi ni mo sọ wípé o ṣe fún dídára sí mi ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá rere, atóbi jùlọ, ológo jùlọ, alára yìí, ìwé létí gbàròyé, ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ là. Èmi ọmọ rẹ ni mo dé síwájú rẹ, mo dá gbogbo wọn padà sọ́dọ̀ rẹ, mi yìn ọ́ lógo. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mi yìn ọ́ lógo fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún títóbi rẹ láyé mi ní gbogbo ọ̀nà, fún àrà rere ògo tó gàjọ tó ṣe láyé mi ní gbogbo wa. Ìjẹ́ pé àríwọ̀ tó ti bẹ̀rẹ̀ ní àkọ́tún ní ọjọ́ tòní. Ògo, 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 ògo ní forúkọ rẹ, bàbá ọmọ mímọ́. Ìyìn ní forúkọ rẹ, atóbi jùlọ, ẹrù ọba àwọn ẹrù bá wọn sọ wípé ṣe gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Ìtọ́ pé dídára ní ọ́, àní lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́ sẹ́ àyíká lè fi ọwọ́ ìwọlé ti gbáròyé ìtọ́ ń gbọ́ ti tèmi nígbà tó tún gbọ́, tó tún mọ́ gbọ́, tó tún mọ́ gbọ́ títí ayé àìpẹ̀kun. Ògo ní forúkọ rẹ, ìwọ Ọlọ́run ọlọ́wọ́ ńlá, alápá ńlá, alágbára gíga jùlọ, ìtọ́ ń gbà mí gbà tó ń gbà mí tí tó tún gbà mí gbà mí sí láti lẹ́yìn ayé àìpẹ̀kun. O ṣé, bàbá ọmọ mi mọ́, fún àánú àti ṣe òfin àti ọlá àti wájú gbàgbà rẹ, èyí tó bukọ́ mo fa ahọ́n nígbà mìíràn ibi fún ẹwà ògo rẹ àti tóbi rẹ, èyí tó bukọ́ mo bí ọlá ìgbà gbogbo. Olúwa, fún gbogbo ọ̀rọ̀ jẹ́ pé wọ́n gbà yìí fún mi fún rere àti fún ògo àti ìlógo rẹ. O ṣé, o ṣé, o ṣé, àti fún àwọn àṣepọ̀ tuntun mìíràn èyí tó tún ṣe ní òdì nínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo agbá tó fi jẹ́ Ọlọ́run. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ògo, ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run àìmọ̀yẹ̀wò mímọ́ ìmọ̀jọ. Ìgbà ọpẹ́, Olúwa gba ìyìn, ńlá gba ọpẹ́, Olúwa gba ìyìn, ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 17, a kà ẹsẹ̀ 6 dé 10 rẹ̀. Àwọn Ọba Kìíní, orí 17, ẹsẹ̀ 6 dé 10 rẹ̀. Àwọn ẹyẹ ìwò sì mú àkàrà pẹ̀lú ẹran wá fún wa ní òwúrọ̀, àti àkàrà àti ẹran ní alẹ́. Òun sì mu nínú odò náà. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ wọ̀n-ọn-nì, odò náà sì gbẹ, nítorí tí kò sí òjò ní ilẹ̀ náà. Ọ̀rọ̀ Ọlọ́run sì tọ̀ wá wípé, dìde, lọ sí Sárífátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sárífátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsí, obìnrin opó kan ń sa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó wí fún un pé, jọ̀wọ́, bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò, kí èmi kí ó lè mu. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run, ibo ni mo wà tí kò yẹ kí n wà, tí ìlérí àti májẹ̀mú rẹ kò fi tí wá sí ìmúṣẹ láyé mi? Fi ọwọ́ agbára rẹ mú mi kúrò níbẹ̀ lọ sí ibi tí ó yẹ kí n wà. Ibo ni mo wà tí kò yẹ kí n wà, tí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ, Ọlọ́run, fún ayé mi kò fi tí wá sí ìmúṣẹ? Ọwọ́ agbára rẹ tí ń ṣe ohun ńlá ìtòfin gbanilágbàtàn ní tipá tí kòkò ẹ̀yà fi gbomi kúrò níbẹ̀. Ǹjẹ́ ọba gbà ní o fún fi mú mi kúrò níbẹ̀ lọ síbi tó yẹ kí n wà, kí gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ yẹn ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí fọ̀, kó bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo. O ní láti wà níbi tí Ọlọ́run fẹ́ kó wà. Mo ní láti wà níbi tí Ọlọ́run bá fẹ́ kí wà. Láìsí níbi tí Ọlọ́run bá fẹ́ kí ènìyàn wà, tèpè kọ́, ìlérí àti májẹ̀mú kò lè ṣẹ. Ọlọ́run kì í ṣe Sátánì tí wọ́n fi dúdú pe funfun, tí wọ́n fi gbá kan bọ̀ kan nínú. Bọ́ bá ṣe rí lọ́lọ́run ṣe ń tò. Ló fi sọ wípé kí ni ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Tọ́lọ́run bá béèrè kankan lọ́wọ́ rẹ̀ láti ṣe, rí wípé o ṣe gẹ́gẹ́ bó ṣe béèrè rẹ̀. Èyí ní ọmọ mú kí ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ. Má ṣe gbàgbé. Amen.
Amen.
Kí ló ń tọ́ sọ ní Deuteronomy? Ó ní kíyèsí, yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti ṣe gẹ́gẹ́, gbọ́ dáadáa, láti ṣe gẹ́gẹ́ bí ohun tí mo bá pa láṣẹ fún ọ. Kò sọ pé láti ṣe bí wọ́n bá ṣe wù ọ́, Náà láti ṣe gẹ́gẹ́ bí ohun tí mo bá pa láṣẹ fún ọ. Èyí pé tó bá ṣe ohun tó fẹ́ kó ṣe, àwọn ìbùkún wọ̀nyí yóò sì máa jẹ́ tirẹ̀. Ìtọ́ túmọ̀ sí pé láì jẹ́ pé ó bá ṣe ohun tó béèrè lọ́wọ́ rẹ̀ àbò ohun tó fẹ́, kò sí ìbùkún kankan wọ̀nyí tó lè ṣe sí kíni tó lè tì ọ́ lọ́wọ́. Sọ ìjẹ́ fìdí rẹ̀ múlẹ̀, ó ti fi yé mi àti ẹ yégéyégé pé kíni ibi tọ́lọ̀ bá fẹ́ kí á wà lẹ́nì kọ̀ọ̀kan gbọ́dọ̀ sí kíni ó gbọ́dọ̀ wà. Màá sọ wípé ibi tí bàbá àti ìyá mi wà, dandan ibẹ̀ náà ni mo gbọ́dọ̀ wà. Sọ́rẹ́ mi, gbogbo àwọn ọmọ sọ wípé kíni n tó ti wù mí jù láti máa gbé ní gbogbo ọjọ́ ayé mi, ìlú méjì ni mo mọ́ fọkàn sí lójoojúmọ́, Nàìjíríà àti Amẹ́ríkà. Mo ní tí ìbá lè gbé Amẹ́ríkà láti máa ṣe fàájì mi, láti máa ṣe bísíǹsì mi, kí n lọ rú, kí n lọ kí n mọ̀ lógo mi níbẹ̀, ẹ pé Nàìjíríà tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n àti Nàìjíríà àti Amẹ́ríkà, kò sọ́kọ̀kan nínú rẹ̀ táfàní ẹ̀sìn kìíní tó ṣe fún mi. Nàìjíríà tó jẹ́ olùmí kan tí mo bá lọ, èmi gẹ́gẹ́ mọ̀ yìí pé tí mo bá jókòó níbẹ̀ ojoojúmọ́, àwọn tí wọ́n ń wa gàrí mu gan wọ́n tún dúpẹ́ ìpẹ́ gẹ́gẹ́ ìlérí wà mú débi pé sọ pé eré gàrí wà mú. Nítorí pé kíni mo kíyèsí pé kì í ṣe ibi tó wu Ọlọ́run pé kí n wà, èmi ló wù nítorí pé ó jẹ́ ìlú mi. Ṣùgbọ́n Ọlọ́run bóyá lọ́la o, ṣùgbọ́n di bí ó ṣe ń sọ̀rọ̀ yìí, kò wọ Ọlọ́run pé kí n wà dé. Mo lè lọ kí n rìn lọ kí n rìn padà, ṣùgbọ́n ìgbé wà sí pé mo fi bẹ̀ ṣe ibùjókòó nítorí pé ó ti jẹ́ nana. Nítorí pé mo wo wípé tí wọ́n bá wà nílùú yẹn pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe, iṣẹ́ yẹn ó ṣe pàtàkì, ó wúlò níbẹ̀, àwọn èèyàn kàkún níbẹ̀ ju ibi ìlú yìí lọ. Lamẹ́ríkà fẹ́ wo àálẹ́ ìrìn ìrọ̀rùn ló tiẹ̀ bá dé pọ̀ jù. Àwọn ẹ̀wọ̀n tí ẹ fi ṣeré, wọ́n mú lọ́kùnkúndùn, káyà fọ́tò kàkà fídíò, wọ́n fi lè ṣeré, wọ́n mọ̀ sanwó gidi. Nàìjíríà náà ó kì í ṣe pé kíni wọ́n mọ̀ sí kíni wọ́n mọ̀ sanwó gidi. Wọ́n á ti fojú sí wípé Nàìjíríà tàbí Amẹ́ríkà. Gbọ́ gbogbo tí mo lè ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà pé kí n lọ kí n padà, ṣùgbọ́n kí mo lọ fi jókòó síbẹ̀. Gbogbo àti wọn bá ti lọ, bí mo ṣe lọ́nà wọn bọ̀. Tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá ti gbogbo ilẹ̀ kàkà mi pé kí n fi dó níbẹ̀, kò ṣùgbọ́n kan bọ́ sí, kàkà kan bọ́ sí gan, gbogbo kan tó ń le kókókó ni. Èyí sọ fún mi tí òfin mọ́ padà kúrò níbẹ̀ fúnra ara mi. So ibo lọ́lọ́run fẹ́ kọ́ wa? Ibo lọ́lọ́run fẹ́ kí n wà? Ibo ni mo wà? Ibo ni wọ́n náà wà? Agbègbè tó wà, ṣé agbègbè ibi tí ó wù Ọlọ́run ni tó fẹ́ kọ́ wa ni? No, ó lè jẹ́ agbègbè ibi tó lọ́run fẹ́ kọ́ wa, ṣùgbọ́n fún àkókò kan, kì í ṣe láti lọ jókòó pa síbẹ̀ títí láéláé. Àpẹẹrẹ, wo Èlíjà, òun ló ní kójú ọmọ ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ní í ṣe. Òun ló pinnu lọ́kàn rẹ̀ wípé kí ni òjò ò gbọ́dọ̀ rọ̀ fún àwọn ọdún báyìí. Òjò sì rọ̀ o, àìgbà tí àwọn ọdún yẹn pé. Sọ nígbà tó ní kójò ọmọ rọ̀, ó sì tún wà nílùú yẹn. Ọlọ́run wá kọ sí lákọ̀ọ́kọ́ wípé jáde kúrò níbẹ̀, lọ farapamọ́ sí etí odò níbi tí ó ti máa jẹ tó ti máa mu títí di àkókò kan tí tún wí. Àwọn ẹyẹ wọn á máa gbóúnjẹ fún ọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àwọn ẹyẹ wọn á gbóúnjẹ fún Èlíjà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tá bá wò ní ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3, nítorí àkókò wa, ẹ jẹ́ kí n wo tó wá nìkan. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé, kúrò níhìn kí o sì kọjá, kí o sì kọjú síhà ìlà oòrùn, kí o sì fi ara rẹ pamọ́ níbi odò Kérítì tí ń bẹ níwájú Jọ́dánì. Ibi tọ́lọ̀ ní kí Èlíjà lọ fara pamọ́ sínú, kó kúrò níbi tó wà yẹn. Ó wá lọ jókòó létí odò. Ẹyẹ ń gbóúnjẹ wá fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó sì mu omi inú odò yẹn. Ṣùgbọ́n nígbà tó tún di àkókò kan, Ọlọ́run tún sọ fún Èlíjà wípé kíni kúrò níbẹ̀, ìgbà yẹn odò yẹn ti gbẹ nítorí pé kò sójò. Ọ̀yá, kọjá lọ sí Sárífátì, obìnrin opó kan bẹ́ẹ̀, mo ti pa láṣẹ fún ọ láti mọ bọ̀ títí tí gbogbo àkókò àìrọ̀jò yẹn, ìyàn yẹn yóò fi pé, yóò fi kọjá. Kẹ́líjà wa ta kọ́kọ́ sọ pé ẹ bí ẹyẹ ṣe ń gbé oúnjẹ wá fóun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ti tẹ́ òun lọ́rùn jù. Wá wíwí àbútúmọ̀ lọ sí kíni Ọlọ́run lo agbára rẹ kó pèsè omi, ò lè ṣe. Tí bó mi jáde ní àpáta, tí bó mi jáde ní kíní kankan, tí bó ṣe gbá òṣè ọba sásọ, kò sí tó lè ṣe. Wọ́n jẹ́ kí n kúrọ́ fọ ebi ọ̀pá Pìtìpìtì ìyà sí Èlíjà lára pẹ̀lú bó ṣe jẹ́ wòlíì Ọlọ́run yẹn tó sọ̀rọ̀ tí iná yọ, tẹ̀gbọ́n kò tí sọ̀rọ̀ tó tí iná fi sọ̀kalẹ̀ àtọ̀run tó jó ẹbọ rẹ̀ tó tún jó tàwọn òrìṣà Báálì run yẹn. Tó bá sọ pé rọ Ọlọ́run kò sí tó lè ṣe bọ́mọ gbàdágbàdá ní ọ kìnìún kankan bàbá sásùn gòkè sọ̀kalẹ̀, ìránṣẹ́ rẹ̀ ni mí, ó yà fà èyí lọ́bì kankan ibi tí bá tó kò sí ni ara tó mi ní báyìí, ó yà mú mi jáde pẹ̀lú agbára rẹ̀. Ebi ọ̀pá pìtìpìtì ìyà sí Èlíjà lára. Ṣùgbọ́n bí Èlíjà ṣe jẹ́ wòlíì ńlá tó kété tọ́lọ̀ ń sọ fún ló gbéra lójú ẹsẹ̀ ọkọ̀ ajá lọ Sárífátì. Tí Èlíjà tọ́ ẹ pé ó náfààní àti sọ fọlọ́run pé Ọlọ́run ìyìn lọ́bì kankan, mú mi jáde, àwọn èèyàn mùsùlùmí gbọ́dọ̀ mọ̀mọ́ gbóúnjẹ wá láàárọ̀ lọ́sàn àti lálẹ́. Tí ó bá lè sọ fọlọ́run bẹ́ẹ̀ tó gbéra kí tọ́lọ̀ sọ pé kúrò ní etí odò yẹn kọjá Sárífátì, àtàwà ní èmi ta ni wọ́ tó sọ pé rárá rárá àníbi tọ́ wáyé ó ti tẹ́ Ọlọ́run ibẹ̀ lọ́fẹ́ dákú, ibẹ̀ lọ́fẹ́ kú sí. Gbọ́, wàá jẹ́ pìtìpìtì ìyà ìtọ́jújú pìtìpìtì ìyà lọ́kàn wàá jẹ́ ó jìyà débi pé kí ni eyín rẹ wọ́n fi mọ́ dọ́mọ, nítorí pé ọgbẹ́ kọjá tá à ń pè ní gbígbẹ lọ. Sọmọ pé jákàbí tí wọ́n ń pè ní ẹja mọ́yìn tí wọ́n ń gbẹ dáadáa, òun ó tún san ju ọ lọ. Kúrò níbi tí ọkọ̀ yẹ kó wà tó wà lọ síbi tọ́lọ̀ wu Ọlọ́run pé kó wà. Ibà tó ibi tọ́lọ̀ fẹ́ kó wà yẹn, ibẹ̀ ni ó ti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé rẹ̀. Ibi tí mo wà tí ó yẹ kí n wà yẹn, mo gbọ́dọ̀ kúrò níbẹ̀, nítorí pé kí ni ibi tí tọ́lọ̀ fẹ́ kí n wà yẹn, ibẹ̀ ni ó ti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé mi. Kì í ṣe lásán ló sọ pé ọ gbọ́dọ̀ kúrò níbí báyìí àbí lọ síbi báyìí. Ọlọ́run sọ pé ọ gbọ́dọ̀ kúrò níbí kan, ọ sọ pé ibẹ̀ kò tí Ọlọ́run. Dandan ṣé wọ́n lọ́mọ bùlẹ́ lọ́wọ́ àbọ̀lọ́ lọ́mọ bùlẹ́ lọ́wọ́? Dáhùn. Ọ̀wọ́n á sọ pé kọ́lọ̀ kó dó lẹ́yìn, ìwọ dò níwájú, ọmọ sàmọ̀nà. Ojú kí ló ní tó fi ríran? Ìran mélòó lè rí? Wọ́n tètè jẹ́ kí èrò ṣí, jẹ́ kí Ọlọ́run kó gba ìdarí ohun gbogbo. Ó rí i pé gbogbo ìlérí rẹ̀ yóò wá sí ìmúṣẹ láì múni àkàkẹ́ dání. Nígbà tí Èlíjà dọ́dọ̀ obìnrin opó Sárífátì, gbogbo àkókò tó jẹ́ ọ̀rọ̀ Èlíjà mọ̀ jẹ́ ìmọ̀ mu kọ̀mọ̀ nínira kankan, kò sẹ́ni kankan tó yọ lẹ́nu títí takó tó jẹ́ òfin rọ̀. Nítorí wípé kí ni ó wà níbi tọ́lọ́run fẹ́ kí ó wà. Èmi àti ẹ náà lónìí, ẹ jẹ́ ká pinnu, ẹ jẹ́ ká gbéra, ẹ jẹ́ kí ìwọ kó ṣí, ẹ jẹ́ ká gbégbèsè láti ṣe kí ni, láti mọ ibo ni ó yẹ kí n wà, ibo ni mo wà. Ọlọ́run, ṣé ibi tí mo wà ní ibi tó fẹ́ kí n wà ni mo wà? Ibi tí mo wà yìí fún ìgbà wo ni? Ṣé fún títí láti àbí fún àkókò kan? Ọlọ́run, ibo ló yẹ kí n wà? Ọwọ́ agbára yẹn fún mú mi lọ síbẹ̀. Wàá gbà darí ayé mi, kọ̀ wá wò bí ìlérí àti májẹ̀mú Ọlọ́run bá ní ṣe. Àyànmọ́ wò pé bóyá torí pé kiri tí tó jó tàbí lọ́nà kì í ṣe tó jó, ṣùgbọ́n torí pé kiri kan dá mi lójú àti gbégbèsè ìgbé ìkan báyìí, bóyá mo fẹ́ ṣe kọ́ ni wàhálà o. Ṣùgbọ́n ṣé ètò Ọlọ́run ni? Kọ́kọ́ rí wípé ètò Ọlọ́run ni. Tó bá jẹ́ pé ètò Ọlọ́run ni, ó rí wípé kí ni kété tó bá ti gbégbèsè báyìí, kó tó pọ̀ gbẹ́sẹ̀ yẹn, ẹsẹ̀ tó gbé yẹn, kó tó pọ̀ gbé kalẹ̀ báyìí, ìkan yẹn ti yọrí sí rere. Ṣùgbọ́n tó bá ṣe ètò Ọlọ́run, wàá torí ẹsẹ̀ tó gbé o, bóyá ló fi lè rí gbé kalẹ̀ mọ́ o, tó bá rí àánú gbà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ètò Ọlọ́run, ìrọ̀rùn lè mọ́ bá dé. Èyí tó fi jẹ́ pé kí ni ọgbọ́rọ̀ jìn létí ọmọ tó ń gbọ́, tó sì gbà, tó sì ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ètò Ọlọ́run àti ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi, fún ayé rẹ kò yí padà. Ọlọ́run kì í ṣe ẹni tí ń ṣe májẹ̀mú, tí ń dá májẹ̀mú pẹ̀lú ènìyàn, tí ń dalẹ̀ májẹ̀mú o. Tọ́lọ́run bá sọ wípé wàá di ẹni tí ń fi bàálù ṣẹ̀ṣẹ̀ rìn ní gbogbo ọjọ́ ayé rẹ, kò parọ́ o. Ṣùgbọ́n tó bá gbé gbèsè tó yẹ kó gbé, tó bá wá níbi tó yẹ kó wà, ọmọ sọ pé Ọlọ́run parọ́. Ọlọ́run ò parọ́, ìwọ ló ṣe kí ni lọ jẹ́ alárekérekè, ẹlẹ́tàn, alájòlóòtọ́. Nítorí pé a fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Èyí ló mọ́ fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Nínú ìlàkọjá yòówù kó wù kí lè wà, ọkàn mi mọ̀ balẹ̀ tó kún wọn pé kí ni Ọlọ́run jẹ́ olóòótọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. So ó yé, kò sí ohun kan tó pamọ́ níwájú rẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ tí ń jẹ́ ìlàkọjá, kò sí ọ̀kankan tó sẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run sì mọ̀ kí nìdí tó fàyè lẹ̀ fún. So ìyẹn wàá túmọ̀ sí wípé kí ni kó àwọn sọ pé Ọlọ́run kò jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìwọ ni kó wádìí ara rẹ, èmi ni kí n wádìí ara mi. Ṣé ibi tọ́lọ̀ fẹ́ kí n wà ni mo wà? Ṣé tọ́lọ̀ fẹ́ kí n ṣe ni mo ṣe, àbí mo ṣe nǹkan mi? Ìwọ ni kó máa béèrè lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo, Olúwa mú mi wà níbi tí ó yẹ kí n wà láti mú kí ìlérí ọkọ wá sí mú ṣẹ. Ràn mí lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí ó ṣe wù ọ́, kí ìlérí àti májẹ̀mú kó lè ṣe kí ni o, kó lè wá sí ìmúṣẹ. Ọba tán, ó sì rí pé Ọlọ́run yẹn yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ gẹ́gẹ́ bó ṣe wí. Tó bá ti mọ̀ ṣe bí àwọn Yorùbá ṣe mọ̀ ṣe, nítorí pé Yorùbá ni mo kíyèsí wípé wọ́n fẹ́ràn kiri jù. Ìfẹ́ jìnnà síbi tọ́rẹ́ mi wà, ìfẹ́ jìnnà síbi tí bàbá mi wà, ìfẹ́ jìnnà síbi tí ìyá mi wà, àwọn àbúrò mọ́ fẹ́ ká jọ mọ́ wà lójú kan náà. Ọlọ́run tó ní kó jìnnà, ọ̀rẹ́ Abrahamu ní kó láàrin àwọn ará, kó láàrin ilẹ̀ rẹ, kó láàrin àwọn ènìyàn rẹ, lọ síbi kẹtẹ́ mi fi hàn. Torí ká Abrahamu kò dára dúró. Nígbà tá Abrahamu dára tó gbégbé ṣe, ṣé kò dára bùkún fún? Rántí Ísákì. Nígbà tí ìyànmú tó lòun fẹ́ sá lọ sílẹ̀ Egypt gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ti máa sá lọ sílẹ̀ Egypt, Ọlọ́run sọ pé o gbọ́dọ̀ lọ ibì kankan, dúró níbẹ̀ yẹn, nílẹ̀ Kénáánì yẹn. Nígbà tí Ísákì dúró, bí ìyàn ṣe mú tọ́, tó gbọ́ pé bí pa, nítorí pé kí ni? Ọgbọ́, ọgbà, ó sì dúró síbẹ̀. Nítorí pé kí tó bá lọ sílẹ̀ Egypt, bàbá aláìyá ni ó jẹ, ebi ó pa pitipiti ìyà sí lára. Tẹ̀bí torí ìyàn, ebi ló fi sá lọ sílẹ̀ Egypt. Ìtí ó tún bá pàdé lẹ́nu, yóò tún ju tìyàn tó mú lọ. Nítorí pé kí ni? Ibi tó ti yẹ kó ti mọ fúrúgbìn, tó yẹ kó ti mọ kórè, ibẹ̀ kọ́ ló wà. Kí ló ti wọ̀ náà gbọ́ràn? Kí ló tèmi náà gbọ́ràn? Kálukú ẹ jẹ́ ká yẹ ayé wa wò. Ibo ni mo wà? Ṣé ibi tó wù Ọlọ́run ni àbí ibi tí ò wù Ọlọ́run? Ọlọ́run, mú mi wà níbi tó yẹ kí n wà, tó wù Ọlọ́run alààyè, kí gbogbo ti ṣe láti májẹ̀mú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé. Èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, agbára àti ẹ̀mí mímọ́, ìmísí ọgbọ́n àti màtú, ìrànlọ́wọ́ àtòkè àtòrí tẹ̀mí mímọ́ wa, tí ó sì jẹ́ kó rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa láti lè wà níbi tí Ọlọ́run fẹ́ ká wà, láti lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run, ìtí gbogbo ìlérí àti májẹ̀mú yóò sì mọ wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Mo gbà á ládùúrà, mo sì pa á láṣẹ, mo fìdí rẹ̀ múlẹ̀, torí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo, sọ nítorí pé ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ, nítorí òun ló ní gbogbo ògo àti ìyìn. Yóò orúkọ ti Jésù Kristi, agbára yẹ, ẹ̀mí yẹ, ẹ̀mí sẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dìde lórí ẹsẹ̀ rẹ, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ ju ayé mi. Ìjọ yẹ pé kí ni ibi tó yẹ kí n wà, ìwọ bẹ̀rẹ̀ sí darí mi lọ síbẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ. Bẹ́ẹ̀ ni kò ní nira fún mi àní láti mọ wà níbi tó wù Ọlọ́run alààyè, àní láti mọ kúrò níbi tí kò yẹ kí n wà tí mo wà, àní bọ́ síbi tí ìwọ fẹ́ kí n wà, láti mú kí gbogbo ìlérí àti mọ ìpele wá sí ìmúṣẹ láyé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, sọ wípé ṣé Ọlọ́run ayérayé, nítorí pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní láti àkókò lọ, ibi tó fẹ́ kí n wà yẹn, ìwọ bẹ̀rẹ̀ sí darí mi lọ síbẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni àní agbára tí ẹgbẹ́ láti mọ ojú ọ̀rọ̀ fún mi, àní láti mọ gbéra kó níbi tí ó yẹ kí n wà tí mo wà lọ síbi tó yẹ kí n wà ní, ìwọ ìlà fún jẹ́ pé gbogbo ìlérí àti mọ yóò sì wá sí ìmúṣẹ láyé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àtòjì wa ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. Tí mo gbọ́ orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kí ọ, kí ọ bàbá, mo sọ wípé o ṣé fún dídára rẹ sí mi, nítorí wípé kí ni, àní ìlérí àti májẹ̀mú gbogbo, ó bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ nínú ayé mi nípa ríràn mí lọ́wọ́ láti wà níbi tí ó yẹ kí n wà, láti mọ ṣe gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, tí kò sì ní sí ìnira kan fún mi láti mọ rìn nínú ìdarí rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe gbogbo ìyà tó gbóni mo dá padà sọ́dọ̀ ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìrẹ, èyí tó pé pẹ̀lú agbára rẹ àti ìrànlọ́wọ́ rẹ, àní èmi bẹ̀rẹ̀ sí wà níbi tí ó yẹ kí n wà, àní bẹ́ẹ̀ tèmi ṣe ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣà àti agbára rẹ. Ìjẹ́ pé ìdíwọ́ àbí ìdàrú kan kò tún ṣe fún mi mọ́sẹ̀ àì láti mọ mú kí ìlérí àti májẹ̀mú kan wá sí mi ṣe ní ayé mi. Ìjà ìbí ó sì mọ gbòòrò, yóò sì mọ gbẹ̀rún ògo. Ó ṣe bàbá ọbẹ̀ mímọ́ àti òṣùgbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ògo yọ láti pẹ́ ní forúkọ rẹ. Bàbá, mo yìn ọ́, mo kí ọ wípé o ṣe. Ayé mi yọ̀, mo kí ọ, mo sọ wípé o ṣe. Èmi yọ̀, mo dágbó padà sí, mo sọ wípé o ṣe. O ṣe bàbá ọbẹ̀ mímọ́ àjùlọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé kí ni ìwọ gọ́gọ́ fúnra rẹ tipá ti kúkú ọbẹ̀ sí darí ayé mi láti mọ lọ síbi tó yẹ kí n wà, àbí láti mọ wà níbi tó yẹ kí n wà, láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Ìjẹ́ pé gbogbo tó ń ṣe ìdíwọ́ àbí tó mú kó mọ ìnira fún mi láti mọ kúrò níbi tí kò yẹ kí n wà lọ síbi tó yẹ kí n wà, àbí láti mọ ṣèfẹ́ rẹ pátápátá, ìwọ mú kó gbiná dàgbà. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mo mọ lóore Olúwa fóore láti mo ṣe ní ayé mi ní ọ̀tún lọ́jọ́ tó ní. O ṣé bàbá mi mọ́, nítorí pé pẹ̀lú agbára ńlá rẹ ṣẹ àní mo ti tóbi agbára rẹ, àní ìwọ bẹ́ẹ̀ sì darí mi sí lọ síbi tó yẹ kí n wà, àní bẹ́ẹ̀ sì pọ̀ ní òkú àtàgbà láti mo wà níbi tó yẹ kí n wà. Ìjẹ́ pé gbogbo ṣeré àti májèmọ́ bẹ́ẹ̀ sì wá sí mi ṣe, àní ìwọ bẹ́ẹ̀ sì jáde àkóso ayé ìbàjẹ́ ayé mi ṣe. Ìjẹ́ pé àní gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àbí àgbò tó mú ìnira àbí ìdíwọ́ fún mi láti mo wà níbi tó yẹ kí n wà, láti mo ṣe gbogbo nínú ìfẹ́ rẹ, àìpọ́tà àní ògbìn lẹ́dàgbà ògo ní forúkọ rẹ. Èyí tó pé tí wàá tóbi tó lọ́rùn rẹ, àní nípa agbára àti aṣọ rẹ, àní ìwọ bẹ́ẹ̀ sì darí mi láti mọ wà níbi tó yẹ kí n wà sẹ́, àní mi sì bẹ̀rẹ̀ sí wà níbi tó yẹ kí n wà, bẹ́ẹ̀ ni mi sì bẹ̀rẹ̀ ṣe gbogbo nípa ìfẹ́ nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àní ìlérí àti májẹ̀mú gbogbo ọ̀sùn bẹ̀rẹ̀ sí wà sínú ayé mi. Ògo ní forúkọ rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Ẹ̀mẹ́, mo sọ wípé o ṣé. Atóbi jù mẹ́ta nínú ọ̀kan. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ mọ́ lórí, mo sọ wípé o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Atóbi jù, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé alágbára jùlọ, nítorí pé pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ibi tó yẹ kí n wà látàkókò yìí lọ, ọbẹ̀ sì mú mi wà níbẹ̀ fún sáà kan ni o, àbí fún títí láláì, ó ti bẹ̀rẹ̀ tí mo wà níbẹ̀. Èyí tọ́jọ́ ti sáà kan, nígbà tí àkókò bá tó láti kúrò níbẹ̀, ìwọ fúnra rẹ náà ó tún ṣí mi níyè àì láti kúrò níbẹ̀ kọjá lọ síbi tó tó kàn tó yẹ kí n wà. Ètò túmọ̀ sí wípé kí ni ní gbogbo ọjọ́ ayé mi láti àkókò yìí lọ, gbígbòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, títayọ mo bẹ̀rẹ̀ sí tayọ, ṣíṣeré mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní lékè bẹ̀rẹ̀ sí kejì, jíjó orí mo bẹ̀rẹ̀ sí jó orí ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ pẹ̀lú ògo tó ga lẹ́rìí tó ga jùlọ, èyí kò sí ìdíwọ́ àbídà àbídà mọ́ kan fáyé mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo àti mọ́dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ọlá ni mọ́dá padà sọ́dọ̀ rẹ̀, tó pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀, àìní ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí mú mi wà, àìní gbogbo tó yẹ kí n wà, àyè àfún sáà kan dàbí fún títí láíláí rẹ̀, àwọn tó jẹ́ fún sáà kan, àìní gbàtà òkú bá tó láti kó níbẹ̀, àìní wọ́n ló tún sinmi ní àìní láti darí mi lọ síbi tó yẹ kí n wà. Ìdí tó túmọ̀ sí wípé àìní gbogbo ojú ayé mi láti àkókò yìí lọ, àìní gbígbòòrò, àìní bọ̀bẹ̀ sí ní gbòòrò, àìní gbígbilẹ̀, àìní bọ̀bẹ̀ sí gbilẹ̀, àìní títayọ, àìní bọ̀bẹ̀ sí tayọ, àìní ṣeré bọ̀bẹ̀ sí ṣeré, àìní lékè bọ̀bẹ̀ sí lékè, àìní jọ orí, àìní bọ̀bẹ̀ sí jọ orí ní ọ̀tún ní ọ̀tún, àìní togo togo tó ga jùlọ tẹ̀gbọ́n lẹ́yìn rírí tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ bàbá, mo sọ wípé o ṣé. Àti mo sọ wípé o ṣé. Olúwàfẹ́, mo sọ wípé o ṣé. Èmi àti mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo orúkọ rẹ ga, mo fògo fún ọ, mo fìyìn fún ọ, mo ṣe kábíyèsí rẹ ọba àwọn ọba. Arúgbó ọjọ́ gba ọpẹ́ àti ìyìn, ológun gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú láyé mi nílò, àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú láyé mi nílò, àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, bàbá, àwa wí kan kò ṣe fún mi sẹ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣe kọjá mi jì mí, Olúwa ṣàánú fún mi. Látòrí tẹ̀mí mọ̀ bá bójú wo lẹ́sẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi. Ní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, bàbá, ẹ̀yà dárí jì mí, Olúwa ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi jì mí, ṣàánú fún mi. Sọ mi sí má bá dájú dùn, bá dájú pa agbára àti àṣẹ rẹ̀. Dárí gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi, Olúwa ṣàánú fún mi. Dárí gbogbo orúkọ mi jì mí, Olúwa sọ mi sí má bá dájú pa agbára àti àṣẹ rẹ̀. Jẹ́ kí ayé mi àkójì mi pátá fún ògbà àti ológo rẹ̀. Dárí jì mí, sọ mi sí mímọ́, dárí jì mí, sọ mi sí mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi á ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni.
Mi kó di mọ́ pátápátá ti gbogbo ọ̀nà. Kí ni gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ mi gbogbo rẹ̀ dára, gbogbo yìí tá à ń kọ àbí tá a lè mọ ọkùnrin pàtó yá kó di pé parí, àti ọwọ́ tí kò àti ohun tí tá a fi ń kọ àti ibi tá a kọ àti tá a kọ àti ẹni tí ń bẹ̀rẹ̀ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di pé parí. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Láì àti láíláí, ọ̀kọ̀ọ̀kan ní gbogbo tí ṣiṣẹ́ ibi Sátánì àtàrí kékeré ègún ìgbà tí májẹ̀mú ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ láǹfààní àti lè rúra débi pé wọ́n dìde láti sọ pé àwọn tó dojúkọ àbí ohunkóhun kan ti ṣe tèmi, nítorí pé àní èmi ti jẹ́ ọmọ rẹ pápátá àtàjogún rẹ pátá nípa ikú àti àjíǹde àti ìtàjẹ̀sílẹ̀ Jésù àti irúbọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ṣe fún mi ní ọ̀tún agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo ohun tó lè wà nínú ayé mi tí yóò fògo àti fún ọtí wọn lòdì sí ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tipátìkú ya wọ́n kó nu ayé mi ti gbogbo fún ọ dánú kó nu ayé mi kọ́ mọ̀ sí ku eruku kan tó kéré jùlọ káyé mi kò di mọ́ bá fògo rẹ. Ètò tó wá dàbí rẹ ní gbogbo ọjọ́ mi kí n jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ, àwòkọ́ṣe rẹ, ohun dùnú fún Ọlọ́run alààyè níwájú ènìyàn gbogbo, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbẹ̀ gbogbo, fún orílẹ̀-èdè gbogbo àti fún ìlú gbogbo, láti mọ mú kí ògo yìí kó sì mọ jẹ́ tirẹ̀, ìjọba ọ̀run kó sì mọ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Lábẹ́ kó bí ó ti wù kó rí ní gbogbo náà, Olúwa wá túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ dẹ́ni dá láre, kí n mọ dídá rẹ̀ gbà níwájú gbogbo ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe níbikíbi yóò kó kí lè wà. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ayérayé, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo lábẹ́ àkóso bó ti wù kó rí ya kí n mọ rí gbà ní gbogbo náà, ká yé mi kọ́ mọ gbòòrò nínú ògo, kọ́ mọ fọ́ nínú ògo, kó sì mọ ta nínú ògo, kí ẹ̀rí ògo mi kọ́ tó àwọn òkòtò àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí mo béèrè fún nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi. Àìníwò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí rẹ̀, èyí ṣe ìrúbọ kan ṣoṣo àìtọ́ bá tó borí gbogbo ìrúbọ gbogbo pátá, èyí kò tún ṣùgbọ́n àtúntò mìíràn lẹ́yìn rẹ̀ ni, èyí sì ẹ̀jẹ̀ wọ̀ọ́dún máa ti sọdọ̀ tó ni. Bàbá, ayé mi kò jẹ́ bàtà tí wọ́n bá tó fi jọ lọ́rùn, ayé kò jẹ́ bàtà tí wọ́n bá tó fi jọ lọ́rùn, ayé mi kò jẹ́ bàtà tí wọ́n bá tó fi jọ lọ́rùn rẹ̀. Olúwa, gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo àdúrà gbogbo yìí tá a kọ àbí tá a kọ lọ́wọ́ àbí tá a ti kọ àbí tá a kọ àbí tá a tún lè mọ kọ lọ́jọ́ àgbà tèmi, ẹ̀yà kò di pé parí, àti ohun tá a kọ àti ibi tá a kọ àti ọwọ́ tí ó kọ àti ohun tá a fi kọ àti ẹtí mìíràn àti àwọn tí ó bẹ lọ́wọ́ gbogbo ẹ̀kọ́ nípa ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi àti sọ́jú bọ́bá yà ṣe fún mi ní àkọ́tọ̀ ọwọ́ mi mímọ́. Àìlú ẹ̀jẹ̀ tí ò lábúrò àti ó lábàá tí ìṣẹ̀jẹ̀ tuntun àti tó bá jẹ̀ tuntun ní tọ́ba gbogbo bá jẹ̀ gbà ẹ̀jẹ̀ tí wọ́n tún sí òtútù mìíràn lẹ́yìn rẹ̀ lórúkọ Jésù àṣẹ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún rẹ̀. Olúwa, láì àti láíláí tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run lè ṣe àní ọ̀kọ́kọ́ ní o ti gbọ́dọ̀ láǹfààní àti lè rúra mọ́ débi pé wọ́n lè gbé àbí wọ́n lè dìde ṣe ìyẹn ègó èpè má jẹ gbogbo rẹ, ogun ẹ̀jẹ̀ gbogbo àti gbogbo ṣàwọ̀ àrùn ìbọn okun tẹ́tà àtẹ̀rí rẹ̀ àní àti lè dojú kọ bí àbí okó wọn sì tèmi wọn. Bàbá, àyíwá gbogbo àyíkéwké mọ́ta àbí tìmọ́lẹ́ kìsà àyè tó pé ìbí wọ́n tẹ̀lé padà yíyẹ àyè láti tí mo sì jọba àti àjogún rẹ̀ pàpàtà lórúkọ Jésù. Ìrere bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Olúwa ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa túbọ̀ ṣe fún mi ní ọ̀tún tó abá tó jọ lọ́rùn rẹ̀, èyí ṣe orúbọ kan ṣoṣo ìtọ́ba tó borí gbogbo orúbọ ìtọ́ba gbogbo tí ṣe ìgbó àti ìgbà tí májẹ̀mú bàjẹ́ tí ṣe májẹ̀mú kan ṣoṣo èyí májẹ̀mú kò tó lè borí rẹ̀ mọ́ ni. Ayérayé bàbá, àní ní gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fògbà tí fún Ọlọ́run tí wọ́n lòdì sí ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tí pàtì kú, ẹ̀yà wọ kó nu ayé mi, ẹ̀yà dáná sùn mọ́, ẹ̀yà fọ̀ dànù kó nu ayé bó ti wò kéré jùlọ, àní eruku kọ̀kọ̀ gbọdọ̀ sẹ̀ kó mọ́, ẹ̀yà fọ̀ gbogbo dànù kó nu ayé mi sẹ̀, àní bó ti wò kéré jùlọ, eruku kan tó kéré jùlọ kọ̀ gbọdọ̀ kó nu ayé mi mọ́. Ayé mi kò jẹ́ mọ́ bàtà tí wọ́n bá tó fi jọ lọ́rùn rẹ̀, ayé kò jẹ́ mọ́ bàtà tí wọ́n ní wo ojú ayé mi kí ẹ mọ́ jẹ́ òun dùnú wa mú yẹn kan àwòkọ́ṣe rẹ̀ àní àwọn àpẹẹrẹ rere fún Ọlọ́run àní gbogbo ojú ayé mi sẹ̀. Bẹ́ẹ̀ ni àríkí tó jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún ògo àti ìlógo rẹ̀, àní fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbẹ̀ gbogbo, àní fún orílẹ̀ gbogbo, àní bí yòókù òkèèrè wá sẹ́ bàbá ọmọ mi lọ ìjọba ọ̀run pẹ̀lú kọ́mọ̀sì bọ́ sọ̀gbẹ́ lọ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún tiwa agbára tó fi jọ lọ́rọ̀. Olúwa, ní gbogbo ojú ayé mi tí gbogbo àtọ̀ ìjọba lọ, ẹ̀yà tí wọ́n dá mi láre, àkímẹ́ta láre, àkímẹ́ta láre níbi kíbi ó kò wà ní oko tí wọ́n bá ṣe níwájú ènìyàn gbogbo bàbá mi mọ́. Olúwa mọ̀ dá mi láre, jẹ́ kí mẹ́ta kí mẹ́ta dálẹ̀ ní orúkọ Jésù rẹ̀. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́ ní orúkọ Jésù rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni mo béèrè fún o. Àìlú ẹ̀jẹ̀ Jésù rẹ̀ tó sọ̀rọ̀ kábàá ti ẹ̀jẹ̀ bá ti tuntun bá jẹ̀ gbàgbà nìjẹ́ ìtókò tó sùn pàtó mìíràn lẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jọ gẹ́gẹ́ bí àṣùwà ní àkóso ìyá, jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbàṣẹ, àjẹ́ kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní gbogbo ọ̀nà, jẹ́ kí bẹ̀rẹ̀ sí wọn ní gbogbo ojú ayé mi ní gbogbo, jẹ́ kí bẹ̀rẹ̀ sí wọn gbà ìtẹ̀síwájú tó ga tó kó sì mọ̀ jẹ́ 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 àyè ayé mi àkóso àbọ̀yọ̀ tuntun lójoojúmọ́, ògo tuntun tuntun, àrà tuntun tuntun, iṣẹ́ ìṣọ́ ìdájọ́ ìyàgbó sì ní Akọ́bọ̀yọ tuntun lójoojúmọ́, àrà tuntun lójoojúmọ́, ògo tuntun lójoojúmọ́. Àní bẹ́ẹ̀ ni ẹ̀rí ògo tó àbọ̀ buyọ kó sì mọ pọ̀ sí lọ́tún lójoojúmọ́, kó sì mọ lé, kó sì mọ tàbí gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí àní ìwọ ṣe pàṣẹ, ìwọ ṣe fi àṣẹ fún ọjọ́ àti òru tí wọ́n yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun àti àtún lójoojúmọ́. Tẹ́lẹ̀ kí òrùlé dáwúdà àbí gbé wọn pamọ́ àbí di wọn lọ́wọ́ láti mọ̀ sí Olúwa bẹ́ẹ̀ gẹ́gẹ́ jẹ́ ká ayé mi ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì àti ogun ṣiṣẹ́ mọ́ pátá. Àní kọ́ bọ́yọ tuntun lójoojúmọ́, ògo tuntun àti tuntun lójoojúmọ́, ẹ̀rí àmì kó sì mọ kún fún ògo tuntun àti lójoojúmọ́. Bàbá àní sọ àní wọn mi ń ṣe ìdìbò àti ìwé tó fún ẹ̀jẹ̀ Jésù ṣe ní gbogbo ọ̀nà nígbà gbogbo ojú ẹ̀jẹ̀ Jésù ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó ń lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Èyí lẹ́mìí àtagbára ayé mi ò tó. Tó ń lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ọlọ́run, nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi, àìkí èmi lè mọ̀ wà níbi tó bá yẹ kí n wà gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ, kébì lè mọ̀ gba ìdarí rẹ nígbà gbogbo, àní kémi ó sì lè mọ jẹ́ ilé ọmọ tó ń gbọ́ràn sí ìdarí àti ọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ nínú ayé mi àní kò tó. Olúwa, tó lẹ́mìí mímọ́ àti agbára sọ ayé mi, àní kó ètò tí wà nínú mi, àìní àmọye lọ́pọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò lákàwé, tí kò dáfíjọsẹ̀, tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Olúwa, àìkébè lè mọ wà níbi tí wọ́n fẹ́ kí wa, àìkébè lè mọ ṣubú gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni rẹ̀, àìkébè lè mọ jẹ́ òun kébè mọ gbégbèsè gẹ́gẹ́ bó tó àgbèsè tó lọ́wọ́ àṣìwọ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Olúwa, àní èmi ò ní pàtàkì kankan láti lè dáhùn kankan ṣe èyí mo ṣe ń tẹnu mọ́. Bàbá, àní tó ń ẹ̀mí mi màtàgbára sọ ayé mi, àìlọ́pọ̀lọpọ̀, àìní àgbọ̀yé ìlọ́pọ̀ tí kò ṣe lẹ́ka, tí kò ṣe lójúwọ̀n, àì tí kò ṣe wọ̀n, àì tí kò ṣe díyelé, tí kò ṣe wò tán. Olúwa, àìní gbogbo ojú ayé mi sẹ́, àìkébè lè mọ wà ní gbogbo tí ọba fẹ́ kí wa, àìkébè lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti àtikọ́ni rẹ sẹ́, àìkébè lè mọ gba ìdarí ẹ̀ ní gbogbo ọgbà, ní gbogbo ọjọ́ ìjẹ́ ayé mi àyè ó ti mọ fọdún ògbó sí fọdún ògbó lọ, àyè kó àbọ̀ fọdún ògbó sí fọdún, àìkébè rí àtìlẹ́yìn àti mẹ́jọ gbogbo akọ́bọ̀ wá sí mi sọ́mi. Bàbá, àtúndẹ́ ìmàtàbọ̀dá sọ ayé mi, àtúndẹ́ ìmàtàbọ̀dá sọ ayé mi, ilé ìmàtàbọ̀dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àní ìdẹ́ ìmàtàgbára rẹ̀ mo fẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ mo nílò rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìyá tó ń ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dá sínú ayé mi, bàbá. Àní nígbà gbogbo ibi tó yẹ kí n wà, bóyá fún títí lára ni àbí fún àkókò kan ni, bàbá, kí n lè mọ̀ mọ̀. Tó bá tó àkókò láti kúrò níbi tó yẹ kí n wà náà, Olúwa, kí tún lè mọ̀ mọ̀, àìkí sì lè mọ ní àǹfààní àtagbára tó kún láti lè mọ gbégbèsè lọ síbi tó bá tó wù ọ́ Ọlọ́run àìpé kí n lọ wà. Kì í fẹ́ rẹ ní kébì ó sì lè mọ ṣe ní gbogbo ọjọ́ ayé mi, kí n má lè ṣe ohunkóhun tí yàtọ̀ sí ìfẹ́ wọ Ọlọ́run alààyè, àìbí nígbà yìí kémi yíra láti mọ ṣèfẹ́ títa ara. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìgbà rẹ̀ dà, bàbá ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Àyè náà ìgbà àtàgbára ni mo béèrè fún ní ọ̀tún. Olùwàtúbọ̀ tún náà ìgbà àtàgbára ayé mi, àyè láti pọ̀ jù pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àyè tó ga tó tayọ jù tí kò sí ròyìn tán, àyè tí kò sí wò tán, ní orúkọ Jésù Kristi. Àyè nígbà gbọdọ̀ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àyè kébì ọmọ wà, àyè níbi tí wọ́n fẹ́ kí wà, bóyá fún àkókò kan àbí fún sáà kan rẹ̀, àyè àwọn tó jẹ́ fún àkókò kan, àyè nígbà tí àkókò àti kò bá tó, àyà kébì kí lè mọ gbéra, àyè kébì kí lè mọ mọ, àyè kí sì mọ gbéra kó níbẹ̀, àyè lọ síbi tó bá tó kọ̀ tí wọ́n bá fẹ́ kí lọ tó bá agbára tá a ṣe rẹ sẹ́, àyè kóbi tó lẹ́mìí bàtà gbọ́dọ̀ àánú ayé nígbà gbogbo ní gbogbo sí lórí lórí lọ, àyè kọjá òun tá a lè rò tẹ́lẹ̀ mọ́ sọ tẹ́lẹ̀ mọ́ òwò tọ́sẹ̀ yóò orúkọ Jésù rẹ̀ sẹ́. Àyè nígbà gbogbo gbogbo níbi yóò kó kiri wa, àyè kébì ó ṣe gbogbo nípa ìdarí àti pé àti àṣẹ àti ìlànà rẹ̀, àyè kó nira kó bá ṣe ṣe fún pàápàá, àyè láti ṣe owó àyè dúró ohun tí fẹ́ tara, àyè tó yàtọ̀ sí ìfẹ́ wọ̀ lọ́wọ́ aláyé. Bàbá tó dẹ́ ìgbà tàbí daṣọ ayé mi sẹ́, ẹ̀yà tó dẹ́ ìgbà tàbí daṣọ ayé mi, èyí dẹ́ ìgbà tàbí daṣọ bàbá tó daṣọ ayé tí gbogbo tó yà tó dẹ́ ìgbà tàbí daṣọ ayé mi, ẹ̀yà wà mú dẹ́ ìgbà tàbí jùlọ ibi tí gbogbo agbá tó fi lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa, ayé mi kó mọ́ kún fún ògo àti ẹ̀rọ àti tóbi rẹ lójoojúmọ́ nípa gbígbégbèsè gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, tún wọn dá sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àyè nígbà gbogbo àyà tuntun àti wọn lọ ọ̀yà, àyè nígbà gbogbo ní gbogbo ayé mi, àyè kébèrè mọ̀ ṣe gbogbo nínú ìlànà gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, àyè àti mọ̀ rìn nínú àṣẹ rẹ, nínú àfẹ́, àyè nínú ìfẹ́ rẹ kọ́mọ̀sẹ̀ ní àfún nígbà gbogbo, àyè kébè àti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí àkọ́mọ̀sẹ̀ nígbà gbogbo. Olúwa, àyè kébè ló rìn gẹ́gẹ́ bí ìlànà rẹ, àyè kébè ló mọ̀ sọ gẹ́gẹ́ bí ìlànà rẹ, àyè kébè ló mọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìlànà rẹ, àyè gẹ́gẹ́ bí ìlànà ní gbogbo ojú ayé mi. Bàbá, tó ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, èyí dẹ́ mímọ́ àtàgbára ni mo bèrè wá tún wọn dá sọ ayé mi tí gbogbo tó fi yẹra tún lẹ́mọ̀ àtàgbára sọ ayé mi. Àyè kébè mọ́ lè so ohun kan nípa ìfẹ́ tàbí èrò tàbí ìrètẹ́ra. Olúwa, tún lẹ́mọ̀ àtàgbára sọ ayé mi tí gbogbo abá tó fi yẹra, èyí dẹ́ mímọ́ àtàgbára ni mo bèrè wá tún wọn dá sọ ayé mi ní orúkọ yà tó lẹ́mọ̀ àtàgbára sọ ayé mi sẹ́gbọ́n sẹ́gbọ́n ní Orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún ní àkọ́tún. Tún iná ẹ̀mí àtagbára sọ ayé tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ ní gbígbòòrò, kébì àmọ́ gbòòrò ní gbígbìn rẹ̀, kébì àmọ́ gbìn rẹ̀ sí títayọ, kébì kí n mọ tayọ sí lékè, kébì kí n mọ lékè sá jíjórí, kébì àtàmọ́ jórí ní ọ̀tún nípa agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi mímọ́ rẹ̀ dà. Àìrí ayé mi kò tó wọlé àwọn tó dẹ́bi mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ́ àìrí kọjá àìrí ohun tá a lè fẹnu tá a lè bọ̀ ròyìn tán tá a lè wò tán. Olúwa, àìtó dẹ́bi mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi tí wọ́n bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yà gbígbóòrò, ọ̀yà kébì kí mọ gbòòrò, àìrí títayọ, àìkébì kí mọ tayọ, àìlékè, àìkébì kí mọ lékè, àìníjó orí kébì kí mọ jẹ́ ní ọ̀tún lójoojúmọ́, àìnínú ògo tó ga tó tóbi tó tẹ́lẹ̀ tó lójúmọ́, àìnínú ṣàṣeyọrí tó ga tó lógojo nígbà gbogbo lójoojúmọ́, ní ògo tó ga tó tẹ́lẹ̀ tó lójoojúmọ́. Bàbá, àìtó lẹ́yìn mẹ́ta gbára sáyé mi, àyẹ tó lẹ́yìn mẹ́ta gbára sáyé mi, olóko tó yà tó lẹ́yìn mẹ́ta gbára sáyé mi, iná mi mímọ́ àtàgbára ní mo bèrè fún ayé rẹ bá ní orúkọ yà tó dá sọ ayé tó gbọ́ra tó fi jọ lọ. Àyè lẹ́yìn mẹ́ta gbára ní mo bèrè fún àtòbí ní orúkọ yà tó dá sọ ayé tó fi jọ lọ. Ní gbogbo ọ̀nà àní mo bèrè fún iná mi mímọ́ àtàgbára rẹ sẹ lórúkọ yà tó dá sọ ayé mi. Àwọn ọmọ ayé mi fọ bó ṣe fọ lọ́dún ògo lọ, àwọn ayé ta lóògo bó ta lọ, àyè káyọ̀ kó tó gbẹ lóògo bó ti wọ lọ, ọgọ yẹn kó tó máa jẹ́ bó ti lọ ayé mi. Ọ̀yà tó lẹ́yìn mẹ́ta gbára sọ ayé mi, olùwà tó lẹ́yìn mẹ́ta gbára sọ ayé mi, àyè lẹ́yìn mẹ́ta gbára mi tó dá sọ ayé mi orúkọ Jésù Kristi. Àyè gbogbo ọ̀nà àti ìkéwọ́n lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú rẹ sẹ̀, wàá túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, iná àtàrà jòlóró láti mọ kọlù, láti mọ lọ̀lù, láti mọ jóru tẹ́rútẹ́rú. Àní èyíkéyìí tó bá kọlù mí àbí ohunkóhun kan ṣe tèmi kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Nítorí pé kí ni lẹ́yìn rẹ èmi kò nẹ́nì kankan. Ọ̀yà tó ń nẹ́mi mímọ́ àtàgbára ẹ̀dá sórí ayé mi ní àmọye ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò sí owó tán, tí kò sí ròyìn tán nínú rẹ kéde àpáta jìgbòlù, iná àti ara àjòjò pátá láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jó torí èké tó bá kọlù bí abẹ́ ohunkóhun kan sì tèmi kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ọ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, àní ní àmọye ìlọ́po kọjá àyè tó ti wà nínú mi lọ. Olúwa, àyè tí ò sí ròyìn tí ò sí kàtà, àyè tí ò sí ròyìn tí ò sí wò tán sẹ bàbá, àyè nínú rẹ sọ mí di àpáta jìgbòrò pátápátá, àyè nínú rẹ sọ mí di àpáta jìgbòrò pátápátá, àyè nínú rẹ sọ mí di ní àtàjọ pátápátá, àyè nínú rẹ sọ mí di ní àtàjọ pátápátá, àyè láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru tóru tóru. Ẹ̀yẹ́ èyíkéyìí tó bá kọlù àmọ́ fọ́ tuntun. Àyè gbogbo tí ń ṣe àyè èyíkéyìí tí ń ṣiṣẹ́ sátánì àkéèrè àti òkú àti ìka ìgò ìgbà tí májèmá tó wá ẹyin lọ pápátá. Bàbá, iná mi mímọ́ àtàgbára ni mo béèrè fún àti gbogbo tó yà tún wọn dá sọ ẹ̀yìn jìbọn bá tó fi lọ. Àyè mi mímọ́ àtàgbára ni mo yà tún wọn dá sọ ẹ̀yìn pátá lọ. Àìnínú rẹ sọ mí dá pátá jìbọn pátá nínú rẹ. Àìnínú rẹ sọ mí di àtàjọ pátá nínú rẹ. Àìnínú rẹ sọ mí dá pátá jìbọn pátá nínú rẹ. Àìnínú rẹ sọ mí di àtàjọ pátá nínú rẹ. Ní orúkọ Jésù Kristi. Àyà sọ mí dá pátá jìbọn lọ. Èyí ní àtàjọ pátá nínú rẹ sẹ ní orúkọ Jésù Kristi. Àìní gbígbà gbogbo gbogbo àìní kejì àìní gbogbo akéwò gbogbo sẹ́dá tẹ́lẹ̀ àwọn ìlú àyàkójú kọlù àìlọ́lọ́lọ́ àtijọ́ tó tó fún mi sẹ́ èké tó bá kọlù àbí kọlù okó wọn sì tèmi àìkọ́ mọ fọ́tún láì ní àtúnṣe kankan. Bàbá tó lẹ́yìn màtàgbà aṣọ ayé mi orúkọ Jésù sọ àpáta jìbọn ní àtàjọ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tó lẹ́mìí mẹ́ta gbàdá sùn ayé mi nínú rẹ. Ọ̀yá kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ètí ń gbégbó tí ń ṣẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa tó wọ́n dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ọ. Àní ní àkọ́túnṣe, àní kọjá ohun tá a lè mọ fẹ́ lu ròyìn, tá a lè mọ fẹ́ àbí tá a lè wò tán. Olúwa tó wọ́n dá sínú ayé tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yà dídùn rẹ̀ sọ mi jẹ́ iná ẹ̀rù náà àti jìjìdá ètí pé mo ti sọ ẹ̀rù gbogbo àti jìnnì mi. Nítorí pé wọ́n ní ẹ̀rù àní bàbá ẹ̀rù àti jìnnìjìnnì olóòrè jìnnìjìnnì tí gbogbo ti sẹ̀rù àti jìnnì gbogbo mi. Ọ̀yà dídùn rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àní jìnnì àní fún gbogbo àwọn oníbẹ̀ gbogbo àwọn kàní àní ẹ̀kúkún ni àní àti gbogbo mi láì mú nílẹ̀ àkàndá ni ó jẹ́ pé gbogbo mi kiri wọn bá wà àní jìnnìjìnnì àti ẹ̀rù náà àní ọmọ gbogbo àwọn tó parí kàní àti ẹgbẹ́ búburú ni. Olúwa, Àyíwá sọ mi di ẹrú àti jẹ́ ẹrú pàpàtà. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo béèrè fún. Òyà tún wọn dá sọ èmi ní àmọ́ ìlọ́po tí kò sí wọn, tí kò sí jẹ ẹ̀, tí kò sí òròyìn, tí kò sí owó tán. Bàbá, àní orúkọ rẹ nínú rẹ kí n sọ mi di ẹrú ńlá, nínú rẹ àní kí n di jìnjà, àní rẹ kí n di ẹrú ńlá, àní rẹ kí n di jìnnà, èyí tí bí gbogbo àwọn òye mi wá gbogbo jìnnìjìnnì, èyí tí gbogbo títẹ̀ mi wá ṣe jìnnìjìnnì, èyí tí gbogbo mi tó bá wà àní àwọn ẹgbẹ́ gbogbo rẹ, àní wíwí jí tóbi, àní ọmọ tóbi nípa ẹrú láti jìnnà pátá nínú rẹ sẹ. Bàbá, àìtúnlẹ̀ mẹ́ta bá sọ mi, àìtúnlẹ̀ mẹ́ta bá sọ mi, sọ mi di ẹrú ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Ó yá, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ó yá, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ayérayé, ògo mi kó má ṣe dá dúró láíláí. Àyè kó tó àbọ̀ gbàmí Jésù gbàmí láti mọ fọ́ nínú ògo. Gbogbo ibikíbi tí àwọn ògo mi kù sí, ya gbogbo ẹ̀ kó dìgbà fún mi láì kó ẹyọ kan lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti gbogbo táwọn ètò mi di wà pẹ̀lú gbogbo ẹ̀ kó dìgbà fún mi pẹ̀lú agbára àti àṣẹ láì mú ní akẹ́dá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn pé gbogbo ènìyàn wọ́n bẹ̀ sí dẹ́ẹ̀tọ́ àti pé padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní ọ̀tún. Bàbá, àìtó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi sẹ́ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò lọ́kàn, tí kò dábìí, tí kò dábìí sọ. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi sẹ́ tí gbogbo agbára yìí tó fi àtún iná ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ Jésù, àtún iná ẹ̀mí àti agbára sínú ayé mi sẹ́ tí gbogbo agbára tó fi àtún iná ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe àkójúgbà fún mi, dáyà kò síbi kankan sẹ́, àní gbogbo tẹ̀lé tẹ̀lé àkójúgbà fún mi, kò síbi kankan, àní ògo mi gbogbo àkójúgbà fún mi tẹ̀lé tẹ̀lé kò síbi kankan, àní gbogbo tí àwọn ẹ̀tọ́ àti gbogbo àkójúgbà fún mi tẹ̀lé tẹ̀lé kò síbi kankan, gbogbo agbára gbogbo àyè tó lè bọ́ jẹ́ tó àkógbè lẹ́dà nígbà iṣẹ́ ní gbogbo bá ní orúkọ Jésù. Àìkébí tí mo gbilẹ̀ kí tí mo fọ kí tí mo ta ní ògo ló sẹ àní orúkọ Jésù, àìkébí tí arógo mi bó ṣe lọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wà tura, àìkébí arógo mi bó ṣe lọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi, ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ẹni mo bèrè fún ní àkọ́tún. Olúwa tó dá sọ ayé mi, àti gbogbo tó fi tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ, ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, ẹ̀yà gbogbo tí ṣògo yà kó bẹ̀ ti dúró fún wa, àti gbogbo bí kíbi tí ògùn àti tẹ̀lé àkójúbà fún àìkú tẹ̀lé sẹ, àkójúbà fún tẹ̀lé sẹ, gbogbo tó lè bá gbà ní ìdíwọ́ ìdílé àtàkùn gbogbo rẹ àkógbé lẹ́nà àpáta ní àkóso ìkan sẹ, ẹ̀yà gbogbo ṣògo àkójúbà fún tẹ̀lé àtúndẹ̀ mẹ́ta sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ọ̀rọ̀ rẹ ni wípé èmi yóò mọ jọrọ àwọn kèfèrí. Ìyẹn túmọ̀ sí wípé wàhálà ìdààmú kìí ṣe tèmi. Ẹni tó kórè ayọ̀, ẹni tí ò dàgbà àti kórè ayọ̀, bó ló ti fẹ́ jọrọ àwọn kèfèrí? Kò lè ṣe ṣe. Ọlọ́run, àyè kìí ṣe fún mi, ṣùgbọ́n fún ògo àti ìlógo ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ ló èyí ní orúkọ rẹ, ògo rẹ ni wọn kì yóò pípẹ́lẹ̀ yín rẹ kí ilé ògo kì í fi gbígbẹ́. Ọlọ́run, tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi tó bẹ́ẹ̀ tó yẹ pé sọ kò ní ṣe ròyìn, kò ní ṣe wọ̀n, kò ní ṣe wò tán. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí ò lójúmọ́, tó kún ọ̀pọ̀ bùkún ògo láti wáyà kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ yá ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí jọra àwọn kèfèrí. Ògo tẹ́nikẹ́ni orí nínú ẹ̀mí kó bẹ̀rẹ̀ sí dídùn fún mi. Oore tẹ́nikẹ́ni òṣìṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Àṣẹ tẹ́nikẹ́ni òṣìṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Ìgbéga tẹ́nikẹ́ni orí kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kí bẹ̀rẹ̀ sí lékè sáà. Àní gẹ́gẹ́ bí Jábésì ṣe Jábésì tẹ́lẹ̀ pé sọ ọ́ tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ nínú ìran rẹ̀. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ kí jẹ́ ti tayọ nínú gbogbo ṣiṣẹ́ arákùnrin nínú ìran rẹ̀ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún. Bàbá, àní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò tó. Bàbá tó tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ní ọ̀tún. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ní ọ̀tún. Àti gbogbo agbára tó yàtọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ní ọ̀tún. Lórúkọ Jésù Kristi tí Násárẹ́tì, ayérayé bàbá ọmọ mi mímọ́, ìkórè ayé lọ́pọ̀lọpọ̀ àìtọ́pọ̀lọpọ̀ bùkún ògo ọlá àti àtagbára rẹ̀ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí jókòó fún báyìí. Àìrántí ọ̀rọ̀ rẹ̀, Olúwa bàbá ọmọ mi mímọ́, wípé èyí ni orúkọ rẹ̀, ìwọ ni Olúwa, àní ògo rẹ̀ ni wọn kì í pẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn kì í pè gbígbẹ́. Olúwa rántí ọ̀rọ̀ àní ní kí olú ẹgbẹ́ bọ̀ jọra àwọn kèfèrí náà, àní orúkọ ti Kristi. Orí gbígbó rẹ̀ bẹ́ẹ̀ mọ̀ gbòòrò sí ọ̀tún, ẹ mọ̀ gbòòrò sí òsì, àìsíwájú sílẹ̀ yẹn, àìtó bẹ̀ sí òsì àti gbà ọ̀yá èyí náà bíbí máa ti agbára rẹ ní mo béèrè fún ọ̀yá àìkò tó ní àyè bẹ́ẹ̀ kò tó ní ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́ àìlọ́pọ̀lọpọ̀ yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó fọ́ bùkún ògo ọlá àti àtìgbà tí o ti rẹ tóbi rẹ yà kọ́ bẹ̀ tí kò fún ní àìtó àìṣe wáyé dákọ̀ dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ ti gbà ìjẹ́ pé àní ògo tẹ́nikẹ́ni òní òní náà mi àní ó bẹ̀ sí jùlọ fún mi, àní orí tẹ́nikẹ́ni òṣèlú mi àní ó bẹ̀ ṣe fún mi, ìgbéga tẹ́nikẹ́ni òní náà bẹ̀ sí fún mi, àní lílékè láti mọ tí òun sáà lójú àní ó ní òun ní ògo bẹ̀ ṣe tèmi, àní lórí ayọ̀ àlàáfíà ẹ̀mí wíwà àti ìtura, àní kí ògo kọ́ bẹ̀ sí jùlọ fún mi, àní kó bẹ̀ sí jùlọ fún mi, àní kó bẹ̀ sí jùlọ fún mi, àní kó bẹ̀ sí jùlọ fún mi, àní kóòrè lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn àjọkọ̀ tó bẹ̀ jáde kò sí àyíká ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn àìnígun mẹ́rin àgbẹ̀rẹ̀ àyẹ̀sẹ̀ làjọ ọmọ jàǹfà nínú rẹ̀ ayé tí wọ́n ló sì wọ́n gba yípadà rere àyè láti mọ kó ògùn ìwọ́n tó máa jẹ́ bó jẹ́ ti lọ ìjẹ́ pé àdé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àdé wọ́n sì máa yípadà sọ́dọ̀ rẹ̀ àyè láti mọ ìrìn níwájú rẹ̀ láti mọ ṣùgbọ́n ní òfẹ́ láti mọ jẹ́rìí wípé ìwọ náà nígbà gbogbo bàbá àyè orúkọ tí tó nẹ́ẹ̀mí mi nígbà táwọn aṣọ ayé mi sọ ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ orí àti gbogbo apá àkọ́bẹ̀ tí kò fún mi àkọ́bẹ̀ tí kò fún mi àbẹ̀rẹ̀ àyè tó àìsàn àdẹ́kùn tó ìjà ìkò síbà àyè nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí gbogbo Olúwa àìgẹ́ bí jábẹ́sì akẹ́mẹ̀ sí ń tayọ ní gbogbo àwọn arákùnrin mi lọ àti gbogbo àwọn nínú rárá gbogbo pátá gbogbo ní orúkọ Jésù àtúndẹ̀ bàtà gbàdá sọ ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ìlérí àti májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ dà. Lápapọ̀ ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun. Fi dì mí ní àmúre agbára ọ̀tun. Ju ìwòye àti ìfojúsùn lọ, ju tàtẹ̀wá lọ, kí n di ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí níbi gbogbo ní gbogbo ọ̀nà. Àríkìdí a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì, a kì í dádúró, a kì í dí lọ́wọ́, a kì í dí lọ́nà lójú ọ̀nà ṣe rere ní gbogbo ọ̀nà. Àní kí sá ti mọ lékìsà kí sì mọ tayọ sá gbogbo tó lè mọ jẹ́ ìdè àbídìwọ́ àbídìí àbí àtakò agbára yòówù kó wù kó lè mọ jẹ́ láti mọ dá ẹni tuntun kan náà kó mọ gbiná dànù, kó mọ fọ́ dànù, kó mọ jìnnà lórí pátá láì sí àánú kankan tí wọ́n agbára tó fi jọ lọ́rùn náà. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ àti májẹ̀mú rẹ, àní àti pọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ìyá fi dì mí ní àmúre agbára ọ̀tun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Ọlọ́run ayé ní orúkọ Jésù àfi dì mí ní àmúre agbára ọ̀tun. Iná ẹ̀mí mímọ́ rẹ àti agbára rẹ, àṣẹ rẹ àti májẹ̀mú àti ìre rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi àìní àpapọ̀ ní orúkọ Jésù Kristi àfi dì mí ní àmúre agbára ọ̀tun sẹ́. Bàbá àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní mo béèrè fún àṣẹ àti agbára àti ìlérí àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ nì. Àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé ní àpapọ̀ yá ní orúkọ Jésù Kristi ẹ̀yà fi dì mí ní àmúre agbára rẹ ọ̀tun. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára rẹ ọ̀tun. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àìní tó wọn àríṣà fún gbogbo àwọn ẹni bí pápátá. Àìní tó sọ́nà lè ṣe àìní gidi àwọn àríṣà fún àwọn ẹni pápátá gbogbo. Àìní gidi àwọn àríṣà fún àwọn ẹni gbogbo. Àìní gbogbo ọjọ́ ayé mi ti gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi, agbára rẹ, ẹ̀yin náà mímọ́ rẹ, àṣẹ rẹ àti májẹ̀mú rẹ ni àti ìre rẹ ní orúkọ Jésù àpapọ̀ yà fi dì mí ní àmúre agbára ọ̀tun àti pápátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní kìí jẹ́ àkìyọ́lẹ́dùn, àkìnílára, àkìgbógunti, àkìtàkò, àkìpọ́lójú, àní àkìdílọ́sẹ̀, àkìdílọ́wọ́ àṣìṣe rere, àìkí gbogbo ṣíṣe àní ìjẹ àti ìdúró àní ẹgbẹ́ àkógbìnrin náà pátá kó lójú ọ̀rọ̀ mi sẹ́. Àìní gbogbo àti gbogbo nípa rẹ̀. Bàbá dì mí ní àmúre agbára rẹ àti lẹ́yìn àti Jésù àtàgbẹ̀tọ̀. Àní lẹ́mìí mímọ́ rẹ, agbára rẹ, ẹ̀jẹ̀ Jésù àti ìlérí àti májẹ̀mú gbogbo, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ìrere rẹ àti ẹ̀jẹ̀ Jésù ẹ̀lápapọ̀ yà fi dì mí ní àmúre agbára rẹ ọ̀tún, yà fi dì mí ní àmúre agbára rẹ ọ̀tún. Àní lẹ́kẹ̀sà kébè tó àti mọ̀ lẹ́kẹ̀sà nínú ògo olóore pátá títí àwọn kébè tó mọ̀ tá aṣọ nínú ògo àti nínú agbára olóore pátá gbogbo. Àìjọ kébè mọ̀ tí òun sáré gbogbo ọjọ́ ayé mi. Àì gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àìní pé jẹ́ bí wọ́n ṣe àṣìjọ́ tó àṣẹ ọ̀rọ̀ àbá ayọ́tọ̀ wa pẹ̀lú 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 láti mọ̀ gbẹ̀mí láti mọ̀ gbẹ̀mí lẹ́kẹ̀sà ní gbogbo ọjọ́ ayé mi. Àìpẹ̀lú agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àìgẹ́ bó ṣe pẹ̀lú ìjà pẹ̀lú agbára yàgò sóbi agbára nínú pátá tó wà bá tó fi jọ́ lọ́rùn. Gẹ́gẹ́ bó ṣe kó àpẹẹrẹ agbára rẹ̀ pẹ̀lú Mósè, Samuel, àkẹ́kọ̀ọ́ tó àpò ní agbára tàṣẹ nígbà gbogbo ojoojúmọ́. Olúwa, àyíndẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ àti májàmá àti rẹ̀, ẹ̀yà fi dì mí ní àmúre agbára pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára lọ́jọ́ àti máa lọ. Àyè láti mọ̀ gbé láti mọ̀ ta ní gbogbo ọjọ́ ayé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní ọ̀tun. Súre tuntun sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára tuntun sínú ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ pé gbogbo kíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, Ìwọ yóò gbàbẹ̀ fún mi. Yá ibi gbogbo tẹ̀sẹ̀ mi bá tẹ̀, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Yẹn ni pé kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, kí bẹ̀rẹ̀ sí ní rògbò, kí bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, kí bẹ̀rẹ̀ sí tayọ nínú rere pátá gbogbo. Ìdàgbò àbí ìdíwọ́ kọ̀ọ̀kan kọ́ mọ̀ ṣe ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá oníbàjẹ́mu ayọ̀, ire àti báyìí àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Ọ̀yà ní ọ̀tún ju tàjẹ́ wá, ọ̀yà súrò sínú ayé mi, ọ̀yà súrò tuntun sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tuntun sínú ayé mi, ọ̀yà súrò tuntun sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tuntun sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà rántí lè àti bàjẹ́mu rẹ, ọ̀yà àní bí gbogbo tẹ̀sẹ̀ mi bá tẹ̀, ọ̀yà kọ́ bẹ̀ sí gbà fún mi. Ìsọ pé èyí ni ọ̀rọ̀ rẹ, èyí ni bàjẹ́mu rẹ, àìfọ́ àwọn àyànfẹ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yà súrò tuntun sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbára tuntun rẹ sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Àní gbogbo mi tẹ̀sẹ̀ mi bá tẹ̀sẹ̀, ọ̀yà àní kó bẹ̀ sí gbà fún mi sẹ́, àní kó bẹ̀ sí gbà fún mi nípa agbára àti àṣẹ rẹ, àyè pé sọ́rọ́ rẹ àkíbẹ̀ sí ṣe níbẹ̀ nípa agbára àti àṣẹ rẹ, àní títa yọ kébẹ̀ tí a nípa agbára àti àṣẹ rẹ, àní gbogbo kébẹ̀ sí gbọ́dọ̀ níbẹ̀ nípa agbára àṣẹ rẹ, àní dẹ́rẹ́bùkún kébẹ̀ sí dẹ́rẹ́bùkún lọ́pọ̀lọpọ̀ nípa agbára àti àṣẹ rẹ sẹ́. Bàbá, súrò tuntun ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti tuntun ayé mi, ẹ̀yà súrò tuntun ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti tuntun ayé mi nípa agbára àti àṣẹ rẹ. Àyè tó ti wá lọ, àní gbogbo tẹ̀sẹ̀ bá tẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àkọ́bẹ̀ sí gbà fún mi sẹ́, àkébẹ̀ sí gbòòrò fún rẹ, àkébẹ̀ sí pọ̀ ní ìbùkún àti agbára rẹ lórúkọ Jésù. Bá súrò tuntun ayé mi, sọ̀rọ̀ àti agbára sọ̀rọ̀ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún, Bàbá. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní ọ̀tun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ìwọlé ìjáde mi, ìrìn àjò mi gbogbo, yà kó máa já sí ìbùkún fún mi sẹ́. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi ní ọ̀tun ju gbogbo àwọn yóò yòókù lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìrírí àti májẹ̀mú rẹ. Ìwọlé ìjáde mi àti ìrìn àjò gbogbo pẹ̀lú gbogbo ìdáwọ́lé mi, ìyàkọ́ ọmọ já sí ìbùkún fún mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ dé pé kí ni kò lè ṣe ròyìn tán. Ayé mi bí ó ṣe mọ gbòòrò nínú ògo bó ṣe gbòòrò nínú ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Bàbá, súre sínú ayé mi ju tàṣẹ wá lọ. Àìní ọ̀tún, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní ọ̀tún àti wá lọ tí gbogbo agbára tó fi tọ̀rọ̀. Bàbá Ọlọ́run ayé rẹ, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Bàbá, àìní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ ṣe, ìwọlé ìjáde mi, gòkègbodò mi gbogbo pátá, àìní orúkọ Jésù, kó bẹ já sí ìbùkún fún mi. Ìdáwọlé gbogbo yà kó bẹ já sí ìbùkún àti àyè òṣìlò fún bàbá. Ìgbéga kó bẹ jẹ́ sí orúkọ Jésù Kristi. Bàbá ọmọ mi, àní ire rẹ ni mo béèrè fún ní ọ̀tún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi orúkọ Jésù Kristi. Àì gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ gbogbo ni, ìwọlé ìjáde mi gbogbo, ìrìn àjò mi gbogbo pátá, àìlọ́ bíbọ̀ mi àti ẹ̀wọ̀n gbogbo yà kó bẹ já sí ìbùkún, ìgbéga, ayọ̀ àti ṣẹlẹ́gọ̀ pátá gbogbo, ìtọ́ka tó tóbi sọ̀rọ̀ ìgbẹ́ tó lójú wọn nínú ayọ̀ àtàlàfíà tèmi gbogbo sẹ. Àìkẹ́mi kí mo pọ̀ sí lóore rẹ, àìkẹ́ pọ̀ sí ìbùkún àti ìgbéga ṣẹlẹ́gọ̀ rẹ, àìkẹ́ pọ̀ sí àwọn gbogbo ní ìwọlé tẹ̀mí àti ní gbogbo mi àti ní lọ́bí àti ní ìdáwọlé gbogbo tí wàá gbà tó fi bàbá súrè tuntun ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà tuntun ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ṣe ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Rántí ìlérí àti májẹ̀mú rẹ gbogbo. Gbogbo rere mi yakọ́bẹ̀ sì wá sí múṣẹ fún mi. Gbogbo oyún rere tí mo ní kọ́bẹ̀ sí di bíbí fún mi láì mú ìrìn àkẹ́dá ni. Ohun rere gbogbo tí ọkàn mi gbogbo ẹ̀ fún kọ́bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì mú ìnira kankan dání fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ọ̀tun ni mo béèrè fún, àṣẹ àti agbára rẹ ní ọ̀tun ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi ní ọ̀tun, ẹ̀yà sọ̀tà agbára sínú ayé mi ní ọ̀tun, àyè súre sínú ayé mi ní ọ̀tun, ẹ̀yà sọ̀tà agbára sínú ayé mi ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wò ni ó yá, àní gbogbo tí ṣe ìrẹ́rẹ́ rẹ wá gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí wá ṣe fún mi láì múlẹ̀ àkàndá ni. Gbogbo tí ṣe oyún rẹ gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí di fífi nípa agbára sí láì múlẹ̀ àkàndá ni. Ọlọ́run ayé, òróró gbogbo tí ọkọ̀ gbogbo fún mi àkọ́bẹ̀ tẹ̀mí lọ́dà ìmúlẹ̀ àkàndá ni nípa agbára àti àṣẹ rẹ tó fi dọ́là tèmi lọ́wọ́ ṣe bọ̀rọ̀ ni. Olúwa súre ọ̀tún sínú ayé mi sẹ́, ẹ̀yà súre ọ̀tún sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ agbára àti ọ̀tún sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ sí agbára rẹ ọ̀tún sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi orúkọ Jésù rẹ sẹ́. Àní pẹ̀lú agbára tó fi jọ́lọ́ rẹ àti gbogbo tó fi jọ́lọ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ayé mi àkọ́bẹ̀ sí gbọ́dọ̀ nínú ògo sẹ́. Àyè gbogbo tí ṣe rere bá gbogbo ẹ̀yà àkọ́bẹ̀ sí wá fi ṣiṣẹ́ fún mi láì mú àkàrà ní. Gbogbo tí ṣe olú rere bá gbogbo àkọ́bẹ̀ sí bíbí fún mi láì mú àkàrà ní sẹ́. Àyè gbogbo tí ṣe oore tó fún mi gbogbo àkọ́bẹ̀ sí láì mú àkàrà ní. Àyè inú ayọ̀ àtàlàfà tó ga kúrò jùlọ pọ̀ ètò ọ̀bọ̀ yóò sọ jẹ́ bó ṣe bàbá súrò sínú ayé mi ń sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súrò sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ibi tó yẹ kí n wà gẹ́gẹ́ bí ìfẹ́ àti ètò rẹ, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní wà bẹ́ẹ̀ látàkókò yìí lọ. Kí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra ìtíkọ̀lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, kí n bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, nínú oríire pátá gbogbo nínú ọ̀ràn mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní ire rẹ ni mo béèrè fún ní ọ̀tun, àṣẹ àtagbára ni mo béèrè fún ní ọ̀tun. Bí máa mọ̀jọ ya súre sínú ayé mi bá bàbá ọbẹ̀ mi mímọ́ ayé aṣọ àtagbára sínú ayé mi tí wọ́n ayé rẹ ológo jọ ní ọ̀tun. Bàbá súre sínú ayé mi sẹ ẹ̀yà sọ agbára sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ìbí akébẹ̀ sí ní wà níbi tí ó tọ́ yẹ kí wà gẹ́gẹ́ bí ìfẹ́ àti ètò àti ìlànà rẹ sẹ láti àkókò yìí lọ. Àìkébẹ̀ sí ní wà ní gbogbo ibi tí wọ́n fẹ́ kí wà sẹ àti wọ́n agbára tó fi jọ láti àṣẹ nípa agbára àṣẹ láti àkókò yìí lọ sẹ. Ẹ̀yà àìní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi rẹ àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ fún ayé mi sẹ àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo ìlérí àti májẹ̀mú àkọ́bẹ̀ sí wá sí ayé mi. Ayé mi apá mọ gbòòrò kọ́ mọ gbòòrò kọ́ sí wá olóògùn sẹ. Àìní títà ẹgbẹ́ mi kí bẹ̀ sí tayọ nínú oore rẹ gbogbo, àìní ògo, àìní gbogbo àwọn arákùnrin mi lọ, àìní nínú rárá mi pátá gbogbo. Ẹ̀yà àìní bẹ̀ sí tayọ kí bẹ̀ sí lẹ́kẹ̀sà, àìní ògo ya kí bẹ̀ sí ní pọ̀, àìní àṣọ kí bẹ̀ sí ní pọ̀, àìní kí bẹ̀ sí ní pọ̀, àìní bẹ̀ sí gbilẹ̀ tí gbogbo agbára tó fi jọ nínú ògo sẹ. Bàbá àìsúrò sínú ayé mi, náà sọ àdàgbà sọ ayé mi, ẹ̀yà súrò sínú ayé mi, ẹ̀yà sọ àdàgbà sọ ayé mi ní ọ̀tún bàbá tó fi jọ ìrẹ́rẹ́ ní mo bèrè bàbá súrò sínú ayé mi tó bá lọ́sọ̀, ẹ̀yà sọ àdàgbà sọ ayé mi ní ọ̀tún bàbá tó fi jọ lọ́rùn. Ẹ̀yà ní gbígbòòrò ẹ̀yà kí bẹ̀ gbẹ àìkí bẹ̀ sí tayọ sẹ́ni gbogbo ní orúkọ Jésù. Ìdájọ́ àti ọkọ̀ kọ́mọ̀sẹ̀ ṣe fún orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre tuntun sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára tuntun sínú ayé mi, ó sì fìdí múlẹ̀, kò sì sí ohunkóhun kan tó lè yí àbí ṣí kúrò. Ẹ̀yà ní gbígbòòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ní gbígbinlẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ní títayọ mo bẹ̀rẹ̀ sí tayọ, nílékè mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú oore ṣíṣe gbogbo, nínú ògo gbogbo, ògo tẹ́nikẹ́ni òrúlò nínú ìran mi, oore tẹ́nikẹ́ni òṣè nínú ìran mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣè nínú ìran mi, fún èmi ó di ìrọ̀rùn fún mi pátá láti mọ ṣe ṣiṣẹ́ báyìí pẹ̀lú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn láì múnira kankan dání. Ẹnikẹ́ni oṣù tó ṣe àtìmọ́ ẹnikẹ́ni tó bá jọ láti yọ mí lẹ́nu kíkú akúdànù lọ́fẹ̀ẹ́ lófò láì sí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá mi mẹ́mẹ́ta lọ́kọ́ àìsúre sínú ayé mi, ọ̀ṣọ́ àtàgbà sínú ayé mi, àyè oore tuntun àti àṣẹ tuntun láti ọ̀dọ̀ náà yà, àyè àti sísun ayé mi báyìí, àyè ó fìdí múlẹ̀, àyè mo gbà ó fìdí múlẹ̀, àyè kò sì lè yí, kò sí orúkọ tó ti ṣí tàbí kó lọ́wọ́ láíláí àti láíláí ní orúkọ Jésù Kristi. Ní gbígbìlẹ̀ àyè bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nípa àṣẹ àti ìrí Ọlọ́run àyè tí a ti sunsun àtọ́rọ̀ tuntun ayé mi náà. Àyè ní orúkọ Jésù, gbígbòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àyè pẹ̀lú agbára àti àṣẹ àti ìrí àti májẹ̀mú àtọ́rọ̀ tuntun ayé mi sẹ́, àyè tẹ́ mo bẹ̀rẹ̀ sí ní tayọ pẹ̀lú agbára àti ìrí àti àṣẹ àti májẹ̀mú àtọ́rọ̀ tuntun ayé tó fìdí múlẹ̀ ni. Àyè gbígbélé bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀ sáà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìnílò ògo tó ga tó tó lẹ́gbẹ́ tó lè ju wọn, àìnílò rárá ọmọ, àìní ògo tẹ́lẹ̀ kẹlẹ̀ mi bẹ̀rẹ̀ sí ní rọ, àìnílò ẹ̀mí oore tẹ́lẹ̀ kẹlẹ̀ ṣe mo bẹ̀rẹ̀ sí ní ṣe, nínú rẹ̀ mi àṣẹ tẹ́lẹ̀ kẹlẹ̀ ṣe mo bẹ̀rẹ̀ sí ní ṣe, àìnílò ẹ̀mí àìní ẹ̀mí bẹ̀rẹ̀ sí jẹ́ orí ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù Kristi. Àìgẹ́gbẹ́ sí ní fún Jábẹ́sì, àìní orí bẹ̀rẹ̀ mi ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù, àìní mo bẹ̀rẹ̀ sí ní ga ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí ní gbogbo ọ̀nà. Àìní inú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àìjẹ́ òní òmìnira kan dání lórúkọ Jésù Kristi. Àìní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní kẹsà. Àìní inú ògo tó ga jùlọ, àìní inú oore tó ga jùlọ, nínú àṣẹ tó ga jùlọ, àìní inú bùkún yóò dára bùkún lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà tó ga jùlọ. Ìyàgbọ́ kò tún sí ìdíwà jìnlẹ̀ kankan mọ́. Àìní gbogbo ìdíwà jìnlẹ̀ gbogbo pátá, àìní ó ti gbilẹ̀ dànù, gbogbo òde gbogbo ọtí já dànù, àìní gbogbo tí èkó èkó ti já dànù, èké tó àtúwà jìnlẹ̀ báyìí, àìní àìsí àánú àtọ̀fẹ́, àìní rún dànù, àìní wà rún dànù pátá ní orúkọ Jésù. Ìdá àdúrà tí wọn kò ṣe fún mi mọ́sẹ̀, àìní bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ìjọba àìní ire àti àṣẹ ní ọ̀tún ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì mọ wà sí ayé, ó sì wà sí kò sí sí àpáta ní orúkọ Jésù. Àṣẹ àtàkùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ní sàwùdí ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ títà mi fún mi, nítorí pé ìdí èyí lọ́lọ́run ti gbé yín kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní gbogbo ibi òkú ẹ̀ lè wá sẹ́, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, nítorí pé ìdí èyí lọ́lọ́ ṣe gbé kalẹ̀ fún mi sẹ́, àní tó rẹ̀ tẹ̀lé lọ́sà ṣe gbé kalẹ̀. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, ní gbogbo ọ̀nà. Ọ̀yá, gbogbo tí ṣe tó láti gbé mi lèmi, ọ̀yá, ẹ̀bẹ̀ jáde sọ́dọ̀ mi, ayé mi kọ́ lé mi lọ́wọ́. Àṣẹ ni o, kì í sábà dé orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi, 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 nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àyè ayé mi akọ́wé tí mo rí lógo sẹ́, àyè gbogbo tí sàwọn ẹ̀tọ́ àti pè mí gbogbo pátá, ibi wọn ẹ̀bẹ̀ sí àbẹ̀ kọjá, àyè tẹ̀lé tẹ̀lé ẹ̀bẹ̀ sí àwọn ìjọba fún mi, ẹ̀bẹ̀ sí àjọba fún mi, àyè nílò ògo tuntun ayé kébì kí n mọ yọ, àyè ọjọ́ yọ tuntun, òru yọ tuntun ojoojúmọ́ pẹ̀lú àti agbára Ọlọ́run ara yẹ, àyè ayé tèmi náà ògo mi iṣẹ́ ìṣòjọ́ mi, àìkọ́ yọ tuntun pẹ̀lú ògo tara tuntun lójoojúmọ́, èyí jẹ́ ìkọlù dádúrà àbí tí ó wà gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Àyè ẹ̀yà àti wọ́n tó kú fún ògo tó ká tó tàtúwà lọ, ẹ̀yà gẹ̀rẹ́ oníṣẹ́ ìròyìn ní àyọ̀ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ sí àmì fún ẹ, àṣẹ ní àtọ̀kọ̀ láti oúnjẹ mi wà ní kìí sí láti òní wọn, àyè tó ní Olúwa ní ògo àti àyè ẹ̀bẹ̀ sí àmì fún ẹ kẹ́mi láti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ẹni yòówù kó wù kó jẹ́, ohun kan ṣoṣo tí mo mọ̀ ní wípé kí ni àánú àti oore ọ̀fẹ́ ó ṣí dànù kó lórí ayé yín, nítorí wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kó tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kristi káàkiri ara mi, nítorí pé a ti ra mí padà ní iye kan náà, èyí tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́, tí kò sì lábùlà, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé Jésù ti wá sáyé láti pa gbogbo iṣẹ́ èṣù run, ó sì ti kú, ó sì ti ṣe, ó sì ti fẹ́ra ìṣerúbọ àti ètùtù, ó sì ti jíǹde, ó ti gbàgbà lọ́wọ́ gbogbo tí ń ṣe ikú, ìsà òkú àti ìgbèkùn ti dì nígbèkùn. Táwa tún lẹ́yìn tẹ̀tún pẹ̀lú ní tẹ̀tún ṣe ìrúbọ àti ètùtù, gbogbo ìrúbọ àti ètùtù yòówù kẹ́ lè mọ̀ ṣe, yòówù kẹ́ lè mọ̀ láti máa fi ṣe. Ó yá, ẹ mọ̀ fúnra ara yín kó oore ọ̀fẹ́ tàbí ó ṣì dànù pé ẹ rún dànù, ẹ ṣòfò dànù láì sí àánú kankan. Ẹni yòówù kó wù kó jẹ́ ọ̀nà jíjẹ́ àbí tòṣì lọ́wọ́ ni mi ò fẹ́ mọ bó lẹ̀ ṣe ibi tí a gbé lọ sí jẹ́ orúkọ yòówù kó kẹ́ mọ jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni tẹ́ ṣe kọ̀kọ̀ mi, ibi tẹ́ wà kọ̀kọ̀ mi, kó lẹ̀ ṣe pọ̀ tó kọ̀kọ̀ mi, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yẹn. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kọ́ dá yín lójú ni wípé àánú, oore ọ̀fẹ́ àti ojú rere ó ṣí dànù kúrò lórí ayé yẹn ní orúkọ ti Jésù Kristi. Àní ó ṣí dànù kúrò ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere, àní ó ṣí dànù kúrò lórí ayé ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà àti ẹ̀yin àti ilé àtúnṣe yẹn, ẹ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí ní rún dànù, àbẹ̀rẹ̀ sí dànù. Ìjọba àti kọ́ nípa ti fìdí rẹ̀ nípa ti wípé kiri ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ìjọba mi ra pa Kristi káàkiri ara mi àti fìdí rẹ̀ nípa ti wípé àti rà mí padà ní iye kan, èyí kì í di bàjẹ́, tí kò lábàlà, tí kò lábùlà, tí kò lábàwọ́n, èyí tí sàjẹ́ Jésù tó ṣe bí àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti wípé kiri àì Jésù wá sí láti máa bó ṣe ṣòro rẹ̀, àì ó sì fi ara rẹ̀ bó ṣe tuntun, kò tún sí ìrùbà tuntun kankan mi lọ́mọ, àìní fún ìràpadà kankan mọ́. Òyà gbogbo òrùbà àti tuntun àti ìràkàrà yé òfò asán ni àìlóra ayé òyà lórúkọ Jésù, ẹ̀yà kó bẹ́ẹ̀ sì jáde àìlóra ayé ọbẹ̀ sí ẹ̀mí fún ara ẹ̀kọ́ èyí tí mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ìyá ìparun òjijì àti ẹ̀yà tí ó jẹ́ ìpín báyìí, àti ìjọba ayé àti ìgbìmọ̀ àti pẹ́pẹ́ àti ìṣẹ́ gbogbo àti kó àjọ pé gbogbo Ọlọ́run tó ṣílẹ̀ wà ní gbogbo ẹ̀jẹ̀ pé ní ayé ọlọ́dẹ ní àfọwọ́jáde ayé mi tẹ̀sán pé ẹ̀mí ẹ̀ kò jáwọ́ ìjọ pé kí àní kò sí ìdẹ̀ kankan tó tún ní àṣà àtàgbà kan lórí ayé mi mọ́. Àní àti Jésù ti gbègùn ní gbègùn, àní ó ti pa gbogbo tíjẹ̀ ó ti pa kọ́lọ́ wà ìṣòfò, àní ó kó sọ àní ẹrú dànù, ẹ̀sùn dànù nípa ìgbà àti tẹ̀lé ayé pátá àti ìyá àti ìdàtọ̀ nípa gbogbo wa. Àṣẹ ní kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé èyí ni orúkọ rẹ, ìwọ ni Olúwa, ògo rẹ ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, iyì rẹ ìwọ kì yóò fi fún fèrè gbígbẹ. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni èyí, èrò àlàáfíà, èrò rere ni ìwọ ní sí àwọn àyànfẹ́ rẹ, kì í ṣe ibi rárá rárá àtọ̀. Ǹjẹ́ fún ìdí èyí, agbára rẹ àti ní ẹ̀mí mímọ́ rẹ là ń béèrè fún, ìjọba rẹ àti títóbi rẹ là ń béèrè fún ní ọ̀tun ní ọ̀tun. Wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ sí àárín wa ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Wàá tún mọ̀ fi tí ìjọba rẹ àtagbára rẹ múlẹ̀ bó ṣe fún, wàá tún mọ̀ súre, wàá tún mọ̀ kọ́, wàá tún mọ̀ dára, wàá tún mọ̀ jẹ́rìí wà láàyè ní ọ̀tun lójoojúmọ́ bó ṣe jẹ́rìí lọ. Ayé nìkan kó sì mọ̀ gbẹ̀yànú àti ògo tó ga jùlọ lójoojúmọ́ ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, ìwọ lọ́lọ́run ògo tó ní gbogbo ògo. Èyí ni ọ̀rọ̀ rẹ̀, àní ó ní èyí ni orúkọ rẹ̀, ìwọ ni Olúwa. Ògo rẹ̀ ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, èyí rẹ̀ ìwọ kì yóò fún mi gbígbẹ. Bẹ́ẹ̀ ni o tún fìdí rẹ̀ múlẹ̀. O ní èrò àlàáfíà, èrò rẹ̀ nìwọ ní sáwọn àyànfẹ́ rẹ̀, àní kì í ṣe ibi. Ìjẹ́ ìdí ni mo ṣe ké tí mo ṣe pariwo tí mo ti tẹ̀lé mọ́lẹ̀ kan sí pé ní orúkọ Jésù Kristi, ìjọba rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, àìtóbi àti wà láàyè rẹ̀, àìrídàfẹ́ lórúkọ Jésù, àpọ̀ ògo wá sáré bó ṣe gún àárọ̀ ní ọ̀tún ní ọ̀tún, àdátúbọ̀ gún wá sáré àti gbogbo agbára rẹ̀, àtúbọ̀ jọba láàrin àti gbogbo agbára rẹ̀, àtúbọ̀ jẹ́ ìdarí, ìtọ́ni, olùkọ́ àti ìṣàkóso ayé àgbẹ̀sọ̀ lọ, àtúbọ̀ mú kí ẹ̀jẹ̀ kó túbọ̀ ṣiṣẹ́ bí àti ẹ̀bọ̀ ṣiṣẹ́ lọ, àtúbọ̀ fi títóbi àkọ́dá àbòsí lọ, ayé kan kó túbọ̀ kún fún ògbọ́n tí kò gbọ́n lọ. Bàbá, àdátúbọ̀ súrẹ̀ ọ̀tún sún ayé kan, àtúbọ̀ sún àti tún ayé kan, àtúbọ̀ rẹ̀ nìkan ní agbára ọ̀tún lójoojúmọ́ lójoojúmọ́, àti àwọn táwọn ẹbí àti àwọn tí wọ́n wọ̀ wá ní orúkọ Jésù, jẹ́ kẹ́kọ̀ọ́ kó túbọ̀ gba ìyanu ayọ̀ ọ̀tún lójoojúmọ́ lójoojúmọ́ lọ, ayé kan kó túbọ̀ fọ̀ ògo tún lójoojúmọ́ nípa ìgbà àti àṣẹ rẹ̀. Bàbá, àdìsọ àjọba rẹ̀, sọ àṣẹ rẹ̀ kalẹ̀, àdìsọ agbára kalẹ̀, sọjọba ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, àyè àmọ́ sọ àti agbára kalẹ̀, àmọ́ darapọ̀ mọ́ wa, àmọ́ jẹ́rìí wà láàyè rẹ̀ nígbà gbogbo. Olúwa, ògo ni kó sì máa jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ, kí àmì kó sì máa ṣẹlẹ̀ àyè kọ̀mísà ẹnì kọ̀ọ̀kan, àyè kó sì máa ní ẹ̀rí àtọ́ka tó lóògùn lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní rere nípa agbára àti àṣẹ rẹ̀. Ọlọ́run tí agbára mọ̀ fi hàn, ògo ni kó sì máa jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bá tó pé ìjìnlẹ̀, ògo ni fún olórúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ tó tọ́ sí, ìwọ tó yẹ láti mọ yìn, láti mọ ìgbéga fún àwọn àṣepé ayọ̀ rere tó ń ṣe ní ayé lójoojúmọ́, fún èyí tó tún ti ṣe lọ́jọ́ tòní, èyí tó sì ní dáwọ́ dúró, tó sì tún mọ̀ ṣe nígbà gbogbo. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá ọlá, ìyìn, ògo, ọlá padà sọ́dọ̀ rẹ nítorí pé tìrẹ ní ṣe. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, mo sọ pé o ṣe nítorí pé tìrẹ ní ṣe fún gbogbo àṣepẹ́ tó ga, tó lógo, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lójú wọn, ètò òṣèlú ayé mi lójú, gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀ ìjẹ́ gbọ́ sì tún ṣe lọ́wọ́ àyè tí ó tún tẹ̀síwájú láti mọ̀ ṣe nípa agbára tá a ṣe rẹ̀. Ẹ̀mí àwọn òwúlé, mo sọ pé ògo ni forúkọ rẹ. Mo mọ̀ lóore o, mo yìn ọ́, mo gbé wa, mo sọ pé o ṣe, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ bàbá, èyí ní forúkọ rẹ Ọlọ́run ayérayé. Àyè tó pé ní ọ̀tún ní ọ̀tún, àní ìwọ tún mọ tẹ̀síwájú àti mọ ṣiṣẹ́ ohun ògo tún ayé mi, láti mọ jẹ́ agbára ní ọ̀tún ayé mi, láti mọ gba gbogbo ògo ayé mi, láti mọ gba gbogbo ògo ayé mi. Ìyẹn pé láyé àti lẹ́lẹ́ ẹnikẹ́ni kì yóò lè pè nínú ògo ayé mi, kì yóò pè nínú ayé mi, kì yóò tún sẹ́nikẹ́ni àì tó tún lè gbéraga sí mi mọ́. Ó Olúwa, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ológojì ọmọ ṣé o, àìmí àwọn olè àgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepọ̀ ẹ̀rọ tó ọ̀ṣun ayé mi. Tẹ́ pé ó rere gbogbo ó jìnnà fún láti mọ ṣe báyìí, àìní oríire gbogbo ó jìnnà fún láti mọ bí ìrẹ́ gbogbo ó jìnnà fún láti mọ mú àṣepṣe àṣẹ tọ́ka tó wọ́n bẹ̀ sí tèmi títa ayọ̀ àní mọ̀ bẹ̀ tí mo bẹ̀ sí lóògùn mọ̀ bẹ̀ sí gúlẹ̀ nípa agbára àṣẹ rẹ èyí tó ọ̀ṣẹ̀ nínú rẹ nìkan wá ní ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, títí ayé ìjọba tí mo forúkọ rẹ ga. Ó ṣe Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. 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 Oh, hallelujah. Sọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Hallelujah. Má ṣe pé tó ṣe láyé ẹnì kọ̀ọ̀kan wa. Hallelujah. Fún dídára rẹ̀ ní gbogbo ọ̀nà. Hallelujah. Ògo ní fúnra lókè ọ̀run fún títóbi àtagbára rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa táwa níbí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, nítorí wípé kí ni àwa mọ́rìndì ní títóbi àtagbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run, mo sọ wípé ṣé mo dá gbogbo padà sọ́dọ̀ yín fún tóbi yín ìtẹ́ ìfẹ́ tẹ́sí mo fẹ́ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ìyanu àti ògo Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún yóò tún farahàn yóò farahàn lọ. Gbogbo yóò sì mọ̀ tẹ́tọ̀ bó ti jẹ́ tọ́lọ́run alààyè. Ẹ̀rí rẹ̀ wa kò sì ní dẹ́kun àti mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀la Friday, ọ̀túnla Saturday, ìyẹn ọ̀túnla 15 oṣù, ìyìn ẹ̀kan láàrin oṣù. Jẹ́ ká jọ pàdé láti yin Ọlọ́run yẹn.
Fún títóbi rẹ̀, fún agbára rẹ̀, fún àánú rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀, fún ìṣẹ́gun ojoojúmọ́ èyí tó fún èmi àti ẹ, fún oore ọ̀fẹ́ àtàwọn tó fi ń gbà wá lójoojúmọ́. Gbọ́, má ṣe gbàgbé pé kí ni àsànjọ àwọn kan lọ tí wọ́n wà níbi tí kò wù wọ́n, tí wọ́n wà níbi tí kò wù wọ́n. Ìwọ tó sì wà níbi tí kò wù ọ́ náà, mọ̀ pé kí ni o tún sànjọ àwọn kan lọ. Àhán. So Ọlọ́run tó sì mọ̀ wà níbi tó wà yẹn, bí o tiẹ̀ tẹ́ Ọlọ́run ìyẹn pé o sì tún wà láyé, wà láàyè, jẹ́ ká jọ yin bàbá yẹn, nítorí pé kí ni ó ní nínú gbogbo ká láti mọ̀ yín. Ìdí ni wípé kì í ṣe ibi ìrírí mọ́ ṣe, kò sí ohun kan tó wà tí kò ní ìdí abájọ rẹ̀. So jẹ́ ká jọ fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn. Ìyẹn Sátidé tí ṣe 15 oṣù, ìyẹn ọ̀túnla, ìyẹn kan láàrin oṣù, pẹ̀lú ògo tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni ó sì fìdí rẹ̀ múlẹ̀, kì í sì ṣe kì í ṣe ọ̀rọ̀ rẹ̀, ó sì jólóòtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ̀, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè lọ, tó sọ wípé kí ni èyí ni orúkọ òun Ọlọ́run alààyè, òun ni Olúwa, ògo òun kì yóò pípẹ́ lẹ́yìn rẹ̀, kì yóò fi rẹ̀ gbígbẹ. Látàkókò yìí lọ ṣáájú ọjọ́ yẹn, ní òní, ní ọ̀la àti ní ọ̀túnla àti lẹ́yìn ọ̀túnla yẹn, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jù títí ọ̀gbọ́n tójú òrí tẹnu òrò rí ìtí ọ̀ṣẹlẹ̀ rí nínú rẹ̀ nìkankan wa, ó bẹ̀rẹ̀ nínú ayé mi àti ẹ̀yin báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè láí àti láíláí. Mọ́ àgbàgbé ìjọba ọ̀run eléyìí, bó tilẹ̀ gbàgbé gbogbo nǹkan, orí mọ́fìgbà kankan gbàgbé rẹ̀. Orin tí mo fẹ́ràn orin yìí, Jerusalem tọ̀run, orí mi, ìlú mi, ilé mi bíbá kó ilẹ̀kùn bùkún mi, ibi ayọ̀, nígbà wo ni èmi ò rojú rẹ, Ọlọ́run mi. Orin kan bẹ tí mo gbàgbé, ẹnìkan lójú orin yẹn sí mi, ìyẹn padà rórin yẹn mọ́. Orin yẹn sọ nípa wípé Ọlọ́run má jẹ́ sọ lẹ́nu. Kí lóhun tó lè mú mi sọ lẹ́nu, ọlọ́gbà kú lọ́wọ́ mi. Orin yẹn ó ṣe pàtàkì sí mi gidi gan, nítorí pé mo wò wípé kí ni ilé mi ò gbọ́dọ̀ sọnù mọ́yàn lọ́wọ́. Sórí tí èèyàn bá rógòlò láyé yìí, tí èèyàn sọ ìjọba ọ̀run nù, èèyàn ti rógòlò láyé. Ọkọ̀lé láyé yìí, ó sọ ìjọba ọ̀run nù, ó ti kọ́lé. Ó ra mọ́tò nínú ayé, ó sọ ìjọba ọ̀run nù, ó ti ra mọ́tò. Kódà ó ra tó ju mọ́tò lọ, ọkọ̀ tó ju ilé lọ, nítorí pé ohun ayé yìí fàkókò díẹ̀ ni, ọ̀run yẹn òun ni títí láéláé. So má jẹ́ kí ohunkóhun kan, pàápàá jùlọ Sátánì, Sátánì mọ́ tẹnumọ́, má jẹ́ kó fi ohunkóhun kan tàn ọ́ láti mú ọ kúrò lójú ọ̀nà ìjọba Ọlọ́run. Àwọn tó ń la kọjá yóò máa fi dojú kọ wípé kí ni kó lè bá kú o. Àwọn tọkọ rẹ̀ ń gbògbẹ fún yẹn yóò máa fi pọ́n ọ lójú kó lè bá kú lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Yẹn yóò máa fi yọ wípé táyé pé ọ̀dọ̀ òun bá ní tó bá fi lè tọ̀ òun lẹ́yìn, òun ò fi gbogbo ẹ̀ fún un. Gbọ́ mi, Sátánì ò ní nǹkan kan tó fẹ́ fún ọ. Gbogbo tó Sátánì tó pé òun ó fún ọ, kì í ṣe pé kò lè fún ọ, ṣùgbọ́n fẹ́ẹ̀kì ni yóò fún ọ. Nǹkan rẹ gangan tó yẹ kí tọ́lọ̀ ti ṣètò fún ọ yẹn ni yóò padà fún ọ, ṣùgbọ́n gidi rẹ kọ́ ni yóò fún ọ, tó pé ìtọ́jẹ́ tiẹ̀ gangan yẹn ọwọ́ Ọlọ́run ló wà, ó níbi tọ́lọ̀ ti ṣètò rẹ̀ sí. So nígbà tó ti mọ̀ yẹn, òun ọkọ̀ lọ wo àwòrán rẹ̀, yóò wà lọ́tún yà ọ̀sán àwọn ṣì tí kankan bá jáde lónìí, tó bá mú ọ lọ ọ̀dọ̀ àwọn ṣì tí wọ́n bá ti rí, tó bá ní ọ fẹ́rù rẹ̀ tí èyí ṣe gidi, wọ́n bọ́ sí tẹ́pẹ́ tí ọba gbà mú àti gidi àti dáyàtọ̀ rẹ̀ mọ̀ yóò lè díẹ̀. Bí Sátánì ṣe rí nìyẹn, Sátánì iṣẹ́ rẹ̀ nìyẹn, kò sí kankan tó lè fún ọ. Tó bá fún ọ lówó, fẹ́ẹ̀kì lówó tó fún ọ. Tó bá tún burú bẹ́ẹ̀ tí mo máa ń sọ tí ìfẹ́ kọ́ gbàgbé tí mo tún tẹnu mọ́, tó bá fún ọ tán yóò tó àmọ́ sọ ní gbèsè tó jẹ́. Pé kí ló tó dùn ti Ọlọ́run? Ìjọba ọ̀run òun ní kọ́kọ́. Agbára, okun, oore ọ̀fẹ́, àánú àtújú rẹ̀ lọ́wọ́ tí ẹnì kọ̀ọ̀kan wá nínú láti mọ̀ lè ṣe ìjọba ọ̀run rẹ̀ àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè pátápátá lódìdí. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́mi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Kò sí ìdíwọ́ ìdènà kankan mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ìdè já dànù pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa pátápátá, àtàwa tá a wà níbí àti gbogbo àti wọn gbọ́ wa, apanupọ̀ a sọ wípé ògo ni forúkọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àti pé ìyìn ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, a mọ rírì rẹ nínú ayé wa láti ilẹ̀ wá títí ọjọ́ tòní, àní a sì tún mọ rírì rẹ láì àti láéláé, nítorí pé a mọ dára ẹ sí mi, nítorí pé òun fi tí ó bá agbára rẹ̀ òfin gbà wá lójoojúmọ́. Agbára ọgbọ́n ìmọ̀ ìwà kọ́ gbígbà ló ń gbé wa ga, wọ̀ ló sì kó wa ní gbogbo wa. Aṣọ kò ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn èèyàn láwọn gbọ́ orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣe wá lógo, ó ṣàṣepọ̀ tọ́ka tó tọ́jú jùlọ ayé wa. Gbogbo ògo yìí láti jẹ́ tọlọ́run alààyè, yóò sì máa jẹ́ tiẹ̀ láì sí láéláé nígbà gbogbo, ní gbogbo ọjọ́ gbogbo. Ọlọ́run yóò túbọ̀ mọ kí wa kí fún agbára rẹ̀, èyí náà má ti mi ṣe rẹ̀ láti mọ rìn lójú ọ̀nà rẹ̀, láti mọ lè ṣèjọba ọ̀run nà. Oore ọ̀fẹ́, àánú àtòjú rẹ̀ tẹ́nì kọ̀ọ̀kan wá nù àti ìrànlọ́wọ́ Ọlọ́run rẹ̀ àti Jésù àtẹ̀mí Mímọ́ láti mọ ìṣèjọba ọ̀run látàkókò lọ, ó tẹ̀ wá lọ́wọ́ báyìí. Nípa àánú àtòfẹ́, ó tẹ̀ wá lọ́wọ́. Níkẹyìn, àjọ délé sinmi, àjọ parí lọ́run pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, àjọ jùmọ̀ yọ Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruku.
Amen. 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 Amen.